Ìlọrin àìṣe bẹ́ẹ̀ níbí, torí wípé ìdájọ́ òdodo kálukú máa ń rí níbí ni àwọn èèyàn fi ń sá wá yín láti ìlú míì gan láti wá béèrè ẹ̀tọ́ wọn, torí wípé ìbẹ̀rù Ọlọ́run làá fi ṣe gbogbo tá à ń bá ń ṣe nílọrin níbí. Ó yàtọ̀ sáwọn ìlú míì.
Ẹlẹ́ẹ̀kejì, ká tó kúrò bẹ́ẹ̀, kí lè jẹ́ tẹ̀bí kó tó di pa kúrò bẹ́ẹ̀, òun ìtànjí, nítorí pé Ànábì Muhammad òun ní kul haqqu walau kana murra. Mo mọ̀ ọ́nà gbé ọ̀rọ̀ yìí fún àwọn tó jẹ́ pé wọ́n ní bíbí, lẹ́ẹ̀kan sí àwọn tí wọ́n jẹ́ ní ìpìlẹ̀, lẹ́ẹ̀kan sí àwọn tí wọ́n lapa, tí wọ́n tóbi nílùú Ìlọrin, tí wọ́n jẹ́ àwọn aláṣẹ. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá wa tí wọ́n jẹ́ míà nílọrin àti gbogbo àwọn èèyàn yíyan, àwọn mọ̀nyàn mọ̀nyàn nílùú Ìlọrin, wípé tó ẹ má jẹ́ kí wọ́n fi àyè yẹn, kí wọ́n má fi ṣe mọ́kìfù ṣẹ́rù. Ẹ má fààyè lẹ̀ fún ẹnikẹ́ni láti fààyè yẹn ṣe àyè mọ́kìfù ṣẹ́rù, torí pé àwọn àgbàlagbà wọ́n ní ọ̀tẹ̀ ni a máa bá ní wọ́tàkọ́tà, ọ̀tẹ̀ ni ìmáa bá ní wọ́ ọ̀tàkọ́tà ni. Mo ní láti tún wí bẹ́ẹ̀ wípé gbogbo ohun tí kálukú bá ní, kí kálukú máa yanjú ẹ̀ nínú ìlú ẹ̀. Ibẹ̀ yẹn àyè àwọn ẹni rere ni, àyè àwọn ẹni àlùbáríkà ni, àyè ibi tí wọ́n ti ní ìtumọ̀ ni, àyè ibi tí wọ́n ti ṣe ìbáàdà ni, àyè ibi tí wọ́n ti ṣe ìjọsìn ni. Ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó sọ ibẹ̀ di mawqif shar, mawqif shar, mawqif làmíyà ni, mawqif náà ni òní lọ́bàá wa fúsáà. Ọlọ́run bá lékè Ọlọ́run bá tó gbé ìgbẹ̀yẹ kalẹ̀, Ọlọ́run ní padà lẹ́yìn wa. Ọlọ́run nàbí Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́ẹ̀kan sí, mo tọrọ àforíjì, Ọlọ́run ní padà lẹ́yìn wa. Ọlọ́run.
Ní Ìlọrin àìṣe bẹ́ẹ̀ níbí, torí wípé ìdájọ́ òdodo kálukú máa ń rí níbí ni àwọn èèyàn fi ń sá wá yín láti ìlú míì gan láti wá béèrè ẹ̀tọ́ wọn, torí wípé ìbẹ̀rù Ọlọ́run làá fi ṣe gbogbo tá à ń bá ń ṣe nílọrin níbí. Ó yàtọ̀ sáwọn ìlú míì. Gbogbo ẹni tí òun náà bá fẹ́ káyé ó máa ròyìn òun àti ìlú òun pẹ̀lú dáadáa, kí kálukú náà gbìyànjú àti máa ṣe òdodo nílùú wọn. Tí kálukú bá ń ṣòdodo nílùú wọn, ẹ rí i pé àwọn èèyàn máa wá òdodo wá dọ̀tí náà bí wọ́n ti ń wá wá sí ìlú Ìlọrin.
Òfin ní sísọnù wípé ibẹ̀ ni wọ́n ń gbẹ́jọ́ lọ.
Ibẹ̀ ni wọ́n ń gbẹ́jọ́ lọ. Tẹ́lẹ̀ ìbáṣẹ̀lẹ̀ ibẹ̀ nígbà tí kálukú mọ̀ pé táwọn bá dúró nílùú tí ìwọ tó ń sọ bẹ́ẹ̀, nígbà tó mọ̀ pé táwọn bá dúró nílùú yìí, àbòsí lẹ́sẹ̀ ni òjò wọn dúró nílùú yìí. Àwọn èèyàn sì mọ̀ pé àìfọwọ́ bo òdodo lójú nílọrin, kódà kó já sí pé ara wa tó bá bá wí á ṣe òun ló jẹ́ kálukú ó máa sáré wá sí ilẹ̀ yìí láti wá béèrè ẹ̀tọ́ wọn lọ́wọ́ ẹni tó bá há sí.
Pé Ọlọ́run nìkan òun náà lọ́ba tó pé, wípé kẹ́ ẹ dákun nítorí Ọlọ́run, kẹ́ ẹ má bínú níbi tí mo ti ṣàṣìṣe, níbi mo ti ṣe mistake. Àwọn àgbàlagbà ni wọ́n máa sọ̀rọ̀ yẹn. Àwọn wọn ní man arafa dhanbahu, ẹni tó bá mọ ẹ̀ṣẹ̀ ìlẹ́ṣẹ̀, tó bá mọ nǹkan tó ṣe, tó wà wò pé ah, ní tí mo ṣe mistake ni. Àwọn àgbàlagbà wọn ní bákan náà, irú ẹni bẹ́ẹ̀ kò yẹ kí fíforí jẹ ẹni yẹn kó difficult fẹ́yàn ṣẹ̀. Ó yẹ kẹ́ni tí ó bá mọ̀ pé ó ṣẹ̀ tó sì tọrọ àforíjì, kó jẹ́ pé ní tá a ṣẹ̀ kó tí náà ó sì foríjì wa. Ọlọ́run ọba tó tóbi òun ni o, innahu huwal ghafur wa innahu huwa rahim. Ọba aláforíjì ni, ọba olùkẹ́sì ni. Gbogbo ẹni láyé fún Ọlọ́run ló sọ yẹn. Màá wí ọ̀rọ̀ yẹn sìn nínú Al-Qur'an. Ànábì Ọlọ́run fúnra ẹ̀ ló sọ pé alladhina yunfiquna fi sarra'i wa darra, gbogbo ẹnikẹ́ni tó jẹ́ pé ń gbọ́ bá kú díẹ̀, òun àtọ́lọ́run. Ìgbà tó ń tó bá tó rí tó dùn mọ́, òun àtọ́lọ́run. Wal kafimina al-ghayza, àti àwọn wo ni o, àwọn tí wọ́n tún máa ń ní ìbínú, bínú tí wọ́n kó bí wọn tó, wọ́n á gbé ní, wọ́n á yọ́nú sẹ́ni tó ṣẹ̀ wọ́n, wọ́n á ṣe àfòfò. Wal afina anin nas, tí wọ́n sì tún mójú kúrò nínú láìfi tó ẹ̀dẹ̀ yẹn bá ń ṣe fún wọn. Ọlọ́run ló sọ yìí nínú Al-Qur'an. Ọwọ́ ni wallahu yuhibbul muhsinin, ní irú àwọn èèyàn bẹ́ẹ̀, ní gbogbo ìgbà lọ́lọ́run máa nífẹ̀ẹ́ wọn. Lẹ́ẹ̀kan sí, gbogbo adájọ́ ayé, gbogbo lawyers láyé, mo fi Ọlọ́run àti Ànábì Muhammad, gbogbo àwọn tó jẹ́ Christian, mo fi Jesus Christ, mo fi bẹ̀ wọ́n. Ẹ má bínú, àwọn ló gbé mi o. Ẹ mọ̀ pé kò sí nínú ìṣe mi bẹ́ẹ̀, inú ọba àlékè ọlákàní kí ahọ́n kò gbé mi bẹ́ẹ̀ ni.
Ẹ káàárọ̀. Mo kí gbogbo àwa mùsùlùmí lápapọ̀ látòkè délẹ̀. Pàápàá jùlọ mo kí gbogbo àwọn àáfàá wa lọ́kùnrin lóbìnrin, nílé lóko, lẹ́yìn odi. Ẹ̀sìn Islam ò ní bàjẹ́, ẹ̀sìn Islam kò ní bàjẹ́. A ò ní rógun ẹ̀sìn, a ò ní rí wàhálà ẹ̀sìn. Gbogbo wàhálà tí àwọn bàbá bàbá wa ti ṣe lórí ẹ̀sìn Islam látàrí wípé kí ẹ̀sìn Islam kó lè dúró, kí ẹ̀sìn Islam kó lè gba gbogbo àgbáyé, kí ẹ̀sìn Islam kó lè yé oníkálukú, Ọlọ́run jẹ́ kí wàhálà náà ò gbé. Ẹ̀rí pàmò bàbá yìí ṣiṣẹ́ takuntakun gan. Àwọn àfa wa ńláńlá, ẹni yẹn ní àpọ́nlé, látòrí bàbá wa Shehu Adams Lágége káàkiri gbogbo orí àwọn àfa tó kù, láwọn tí mo mọ̀, láwọn tí mi ò mọ̀. Àwọn àáfàá tí wọ́n tún wá fi kalẹ̀ lọ́kùnrin lóbìnrin tó jẹ́ àwọn ọmọ wọn, ọmọ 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 tí wọ́n wà nílẹ̀ báyìí, tó jẹ́ pé àwọn náà dúró, wọ́n gbárùkù ti ẹ̀sìn Islam, tí wọ́n dúró nídúró wípé ẹ̀sìn Islam ò ní bàjẹ́, ẹ̀sìn Islam kò ní dàrú, rúkèrúdò kò ní sí nínú ẹ̀sìn Islam. Gbogbo iṣẹ́ ribiribi, iṣẹ́ ńláńlá, gbogbo iṣẹ́ takuntakun Tí àwọn bàbá wọn, bàbá bàbá wọn ti ṣe kalẹ̀, tí wọ́n wá dúró nídùú wípé kò ní bàjẹ́. Ibi táwọn bàbá wọn ṣe, tí wọ́n ṣe dé, tí wọ́n fi gbé ẹrù kalẹ̀, tí wọ́n fi jọ́lọ̀ nípè, kí Ọlọ́run ọba kó bá wa mú yẹ̀pẹ̀ aburú kúrò lójú wọn, kọ́lọ́run kó bá wa fi wọ́n sí àlìjánà fìdáò, gẹ́gẹ́ bí ẹ̀yin àfa ṣe máa ń wí. Àmì àṣẹ. Ká má gbàgbé, ká má gbàgbé rárá. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa ní gbogbo ìgbà wípé èmi ò kí ń ṣàfà mùsùlùmí, mi kì í ṣe àfà mùsùlùmí, mi kì í ṣàfà mùsùlùmí, mi dẹ̀ kí ń sọmọ kéwú. Mùsùlùmí òdodo ni mí, tó jẹ́ ẹni tó ń jẹ́ tó jẹ́ olùjọ́sìn fọlọ́run ní gbogbo ìgbà, tí ọ̀rọ̀ Ọlọ́run múmú láyà mi, tọ́rọ̀ àná Muhammad sallallahu alaihi wasallam tó múmú láyà mi gan, tẹ́sìn Islam yìí sì múmú láyà mi gan, pàápàá jùlọ ìran Yorùbá yìí. Ẹ rí i pé ẹ̀yà Yorùbá a pọ̀ gan lórílẹ̀‐èdè yìí tí a jẹ́ mùsùlùmí, tó jẹ́ wípé ọwọ́ wa ó lò òkè gan. Ọlọ́run ní mú ọwọ́ wa wálẹ̀, Ọlọ́run sì ní mú ẹ̀sìn Islam wálẹ̀. Ojú òní tí ẹ̀sìn Islam, àmì àṣẹ. Ojú òní tí àná Muhammad sallallahu alaihi wasallam, ojú òsì ní tẹ̀yìn àfà tẹ̀ jẹ́ aṣíwájú wa, ojú òní tìyìn. Gbogbo àwọn iṣẹ́ dáadáa tí àwọn bàbá bàbá yín tí wọ́n ti ṣe kalẹ̀, ọwọ́ bàjẹ́ ò ní kàn, ọwọ́ bàjẹ́ kò ní kàn rárá, àmì àṣẹ. Àkíyèsí ni mo fẹ́ pa fún Alhaja Kaola. Ẹ̀yin bàbá náà lè máa sọ wípé pánsá ò fura, pánsá já síná, àjà ò fura, àjà jìn, bónílé ọba fura, olè ní ó kó. Ẹ bá fẹ́ sùn lálẹ́, ká taná yí lépo, ká sì tún tilẹ̀kùn gbọ̀ngbọ̀n, ká tọ́jú dúkìá o, ká mọ́ bá fara wa ló lè lọ́wọ́. Bẹ́ẹ̀ ṣe wá rọ̀ tó wà nílẹ̀ yìí, mo ń padà bọ̀ wá. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ lónìí yìí, ẹ rí wípé ọ̀rọ̀ kan wáyé láìpẹ́ yìí ní rògbòdì tọjọ́ 3, ọjọ́ 4, láàrin bàbá wa àfa ńláńlá Sheikh Taofeek Akeugba Gold Ìbàdàn. Tí mo bá rí orúkọ yẹn pé dákun, tí n bá wá rí pé dákun, bá mi ṣe àtúnṣe rẹ̀, mo fọlọ́mùbá mo fi bẹ̀ wá. Pẹ̀lú Alhaja Kaola nìbàdàn, bàbá Ọ̀yọ́ ni Akeugba Gold, ọmọ bíbí ìlú Ọ̀yọ́ ẹni wọ́n máa ń pera wọn, bọ̀tí ìlú Ìbàdàn ni wọ́n fi ṣe ibùgbé. Àwọn báyìí ti ń bá ẹ̀sìn bọ̀ tipẹ́, bẹ́ẹ̀ ni wọ́n ti wà lẹ́nu iṣẹ́ Ọlọ́run yìí ọjọ́ tipẹ́, tí wọ́n fi taratara ṣe, tí wọ́n fi tẹ̀mítẹ̀mí ṣe, tó dẹ̀ jẹ́ wípé wọ́n rìnrìn tọ́tọ́, wọ́n rìnrìn tọ́ lórí ẹ̀sìn Islam. Bẹ́ẹ̀ náà ni Alhaja Kaola náà. Alhaja Kaola náà, gẹ́gẹ́ bí mo ṣe ń gbọ́, bàbá wọn bẹ́ẹ̀ nípa àfa ńlá ńlá jáǹkan ni, ìmáàmù ńlá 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 àfa tiwọn náà, bàbá tiwọn. Àwọn náà ti pẹ́, ó dàbí ẹni pé wọ́n forí wọn sọlẹ̀ sínú ẹ̀sìn Islam yìí náà ni, tí wọ́n sì fi kéwì náà kọ́ àwọn náà. Àfa ńlá ńlá náà la lè pe àwọn náà, torí wípé àwọn méjèèjì wọ́n jọ ń gbé ọ̀rọ̀ ẹ̀sìn Islam lárugẹ ni. Àwọn méjèèjì wọ́n jọ ń rìn lọ́nà tí ẹ̀sìn Islam ti fi ń ní ìgbéga ni. Àwọn méjèèjì jọ dúró ní dúró wípé ẹ̀sìn Islam ò ní bàjẹ́ ní gbogbo ilẹ̀ Yorùbá, ẹ̀sìn Islam ò ní bàjẹ́ ní gbogbo orílẹ̀-èdè míì náà tí wọ́n ń ṣe kó ipa takuntakun lórí rẹ̀. Ṣùgbọ́n láìpẹ́ yìí, gẹ́gẹ́ bí bóṣù mélòó ni, nítorí ọdún kan tàbí jù bẹ́ẹ̀ lọ, tí awuyewuye kan tó ń rú, tó ń sọ pé ó ń rúgbó bọ̀, àárín àwọn méjèèjì ó dàbí ẹni wípé kò kún régé, àárín àwọn méjèèjì kò tòrò, àárín àwọn méjèèjì kò múnádóko. And tẹ́ ẹ̀ bá gbàgbé prógámù tèmi ń ṣe, gẹ́gẹ́ bí mo sọ fún yín, èmi ò kí ń ṣe àáfàá mùsùlùmí, mi ì dẹ̀ kí ń sọmọ kéwú, mùsùlùmí òdodo ilé mi. Mo dẹ̀ dúndò pé kẹ́sìn Islam kò tó bí àwọn àáfàá ṣe ń ṣe ségesège, bí àwọn àáfàá ṣe ń ṣe yánmọyánmọ, àwọn tá a lè pè ní kàńdà àáfàá, ká má sí ọ̀rọ̀ yìí gbọ́, kò yẹ ká máa pè wọ́n láàfáà gan, ó yẹ ká wá orúkọ míì ká fi fún wọn ni. Bí wọ́n ṣe ń ṣe ségesège inú ẹ̀sìn Islam, tí wọ́n ń ba ẹ̀sìn Islam yìí jẹ́, tí oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀, ń ló mú kémi ọbẹ̀ síta wípé Ẹ̀ ní bẹ́sìn Islam yìí jẹ́ mọ́ wa lọ́wọ́. A kì í ṣàfà lóòótọ́, èmi ò kì í ṣàfà, ṣùgbọ́n lára àwọn wáàsí tẹ̀ máa ṣe fún wa náà làwa náà ti ń rí fíkọ́gbọ́n, là fi ń rí dìmú, òun là fi ń lólé ayé wa, òun là dẹ̀ fi mọ bá a ṣe ń dúró tọ́lọ́run, bá a ṣe ń ṣẹ̀sìn, bá a ṣe lè mọ̀ ń pẹ̀sìn Islam látòkèdélẹ̀ látọwọ́ ẹ̀yin àfa yìí náà la ti ń gbọ́ níbi wáàsí yín, wáàsí inú alukuran, wáàsí inú àdìtì, wáàsí inú àwọn tíra sàbúrà ní gbogbo ẹ̀ ní oríṣiríṣi àwọn ìwé àfa káàkiri. Ọ̀nà tí a fi lólé ayé yìí tí ó fi rọrùn fún wa, tígbà ó fi tòrò, níbi wáàsí yìí náà la ti ń gbọ́. Ṣùgbọ́n àwọn kàńdà ti wá pọ̀, àwọn kàńdà wọn ti pọ̀ nínú àwọn àáfàá tó wà láyé lóde òsín yìí. Ẹ rí i wípé láyé ìjọ́un, ọ̀nà táwọn àgbà àwọn àáfàá ń gbà wá owó, ọ̀nà tí wọ́n ń gbà tí wọ́n fi ń wá ọlá, ọ̀nà tí wọ́n ń gbà tí wọ́n fi ń wá ipò láàrin ẹ̀sìn, láàrin ìlú, ẹ rí i wípé wọn ò kó ayé léyà, wọn ò kó ayé yìí léyà rárá o. Wọn ò kó ayé yìí léyà rárá, wọn à sì kó wàhálà ayé lé àyà. Wọ́n gbà wípé ohun táwọn bá nawọ́ sí táwọn bá rí mú, owó Ọlọ́run ni. Ohun táwọn bá nawọ́ sí táwọn bá rí mú, owó Ọlọ́run ni. Ohun tó bá ṣeé ṣe ló ṣeé ṣe, ohun tí ò bá ṣeé ṣe kò ṣeé ṣe. Dẹ̀ wọn ò mú owó lọ́kùnkúndùn, wọn ò mú owó, ìfẹ́ owó, ìfẹ́ ọlá, ìfẹ́ ilé ńláńlá ká jàǹkànjàǹkàn, ìfẹ́ mọ́tò ńláńlá dẹ́nkùdẹ́nkù, ìfẹ́ ká máa kó obìnrin jọ, ìfẹ́ ká máa ṣe sìná, ká máa fi ẹ̀sìn Islam ṣe sìná, wọn ò kó léyà. Kò sínú àlámọ̀rí wọn, kò sínú ìrìn àjò wọn láyé jọ́hun. Tẹ̀mítẹ̀mí ni wọ́n fi dúró láwọn tó jẹ́ bàbá wa tán já síwájú táwọn ti wàjà. Wọ́n dúró do wípé Ọlọ́run làwọn dúró tì, àwọn fẹ́ à ń sì fẹ́ kẹ́sìn Islam yìí dúró dáa, orúkọ àfáàdé má bàjẹ́ láéláé. Ẹ rí i pé ìlànà tí wọ́n fi ń tọ ẹ̀sìn Islam bọ̀ nìyẹn látọdún gbére. Bí wọ́n ṣe wá ń bá bọ̀ yìí náà kò yàtọ̀, kò yàtọ̀ dọ́jọ́ òní o lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà gidi. Mo fi sọ wípé àáfàá pé oríṣìí méjì lórí ilẹ̀ Yorùbá yìí. Àáfàá pé oríṣìí méjì. Àwọn àáfàá tó dáa, á dá wọn mọ̀. Àwọn àáfàá tí wọ́n dúró nídùú àríkọ́ṣe àáfàá, àwọn àáfàá tí wọ́n dúró nídùú wípé àwọn iṣẹ́ rere, iṣẹ́ ribiribi táwọn bàbá wọn ti ń ṣe bọ̀ látẹ̀yìn, wọ́n dúró tì bí táwọn bàbá wọn bá débẹ̀, wọ́n ti gbé, wọn ò sì fẹ́ kí iṣẹ́ náà bàjẹ́, wọn ò fẹ́ kí akùdé kó wọ iṣẹ́ náà, wọn ò fẹ́ kí bàjẹ́ kó wọ iṣẹ́ náà, wọn ò fẹ́ kí ọwọ́ àbùkù kó wọ àwọn iṣẹ́ bàbá iṣẹ́, àwọn iṣẹ́ rere táwọn bàbá wọn ti ṣe nínú ẹ̀sìn Islam kalẹ̀. Àwọn náà tún wọ́n túnṣẹ́ náà ṣe, wọn ò jẹ́ kó bàjẹ́, wọ́n tún wá ń ṣe àwọn iṣẹ́ dáadáa dáadáa, wọ́n tún ṣe lé lórí. Tó wá ń jẹ́ wípé wọ́n dúró tẹ̀sìn Islam, wọ́n dúró tọ́lọ́run digbidigbi, wọ́n sì gbà fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ẹ wá rí wípé ọ̀pọ̀lọpọ̀ wọn arí wọn wọ́n pọ̀. Nínú wọn ni àáfàá Akéwùgbà Gold wà, àáfàá Akéwùgbà Gold Ìbàdàn. Kì í ṣe pé ààfin yìn wọ́n. Tá a bá rí ibi tí àwọn èèyàn bá ti ṣe dáadáa, ẹ jẹ́ ká sọ rere nípa wọn. Tá a bá rí ibi tí wọ́n ti ṣe ìgbésẹ̀ rere, ẹ jẹ́ ká sọ rere nípa wọn, ẹ jẹ́ ká yìn wọ́n. Torí pé ọ̀pọ̀ àwọn àáfàá kúnta tí wọ́n jẹ́ tí wọ́n ò lè ṣe é fi ṣe àríkọ́ṣe fáwọn èèyàn. Dẹ́ màmá wa Alájà Kaola náà, ẹ rí i pé màmá yìí náà ń ṣe iṣẹ́ takuntakun ní ẹ̀sìn Islam. Wọ́n ń ṣe iṣẹ́ takuntakun ní ẹ̀sìn Islam. Wọ́n mọ̀ bá màmá yìí kò tí ì pẹ́ jù, ní ti ń lọ bí ọdún 2, ọdún 2 tí mo gbà mọ́ màmá yìí, ẹ ti ń lọ bí ọdún 2 tí mo gbà mọ̀ wọ́n. Nípa ọ̀rọ̀ awuyewuye oyè lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́ ẹ tó diṣu atayanyan láàrin ìlú Ògbómọ̀ṣọ́ nílẹ̀ Yorùbá yìí, ẹ rí wípé lèmọ́mù gangan ló gbé ẹjọ́ yẹn sórí íńtánẹ́ẹ̀tì kó tó di wípé òkìkí kàn káàkiri gbogbo àgbáyé, tó diṣu atayanyan pé ọba ló fẹ́ yọ lèmọ́mù lóyè. Orí ìjà yẹn mi ò tó fẹ́ ká túṣu désàlẹ̀ kòkò lórí yẹn. Tó bá dẹ̀ yẹ pé ó yẹ ká sọ̀rọ̀ lórí rẹ̀, tá a bá ń sún síwájú, tó bá yẹ á sọ̀rọ̀ lórí rẹ̀, forí pé àwọn tí ò gbọ́ ń pa ẹ̀ dáadáa àbáwọn tí ò gbàgbọ́ yé rẹ̀. Lórí ìjà yìí, lórí àtúnṣe ìjà yìí ni mo ti gbé mọ́ Alájà Kaola. Mi ì mọ̀ wọ́n rí tẹ́lẹ̀, mi ì rí fídíò wọn rí, mi ì gbọ́rọ̀ wọn rí. Ṣùgbọ́n látìgbà tí mo ti mọ Alájà Kaola pẹ̀lú àwọn group Alájà Akéwùgbà Gold náà wà lára àwọn tọkọ wá sí ìlú Ògbómọ̀ṣọ́ láti wá ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ awuyewuye oyè lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́ nígbà yẹn ní alákọ̀ọ́kọ́ tí wọ́n kọ́ wá kó tó di ti Róbítà.
Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà, wọ́n gbìyànjú agbára wọn bó ti mọ. Ṣùgbọ́n ẹ mọ̀ wípé gẹ́gẹ́ bí tí mò ń sọ bọ̀ wípé kàńdá pọ̀ nú àwọn àfẹ́sìn Islam yìí, kàńdá pọ̀ gan-an tí àwọn àáfàá mùsùlùmí là ń treat lọ́wọ́ báyìí lórí fídíò yìí. Tá a bá wo àwọn Kristẹni náà, kàńdá pọ̀ nú àwọn pastors wọn. Tá a bá wo àwọn oníṣẹ̀ṣe náà, kàńdá pọ̀ níbẹ̀. Ṣùgbọ́n táwọn mùsùlùmí ò là ń treat lọ́wọ́ báyìí ló jẹ́ kémi ó jáde wípé ẹ̀ ní ba ilẹ̀ Yorùbá yìí jẹ́. Àwọn ibi tọ́rọ̀ bá kù sí, ká máa ṣàtúnṣe rẹ̀. Àwọn ibi tó bá dáa, ká má gbà kí wọ́n ba àárín yẹn jẹ́, káwọn kàńdà fà lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà kan má ba ibi tó bá dáa jẹ́ nínú ètò tí àwọn aṣíwájú ti ṣe kalẹ̀ nínú ẹ̀sìn Islam. Àwọn ibi díẹ̀ tó bá kù díẹ̀ káàtó, ká máa ṣe àtúnṣe lórí rẹ̀. Ẹwà rí yẹn. So nípa ọ̀rọ̀ awuyewuye oyè lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́ tó tan mọ́ bàbá wa His Imperial Majesty, ẹni ńlá, ẹni iye, ẹni àpọ́nlé, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ó pẹ́ lọ́wọ́, kọ́ dọ́kínní, káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́, káṣí ọpẹ́ lẹ́nu lọ́kànrin kéṣe, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fún bàbá wa. Bí tiwa wù kẹ́ pẹ́ láyé tó, ẹ̀mí àlàáfíà yín yóò gùn ju ẹ̀mí yín lọ. Àmì àṣẹ. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, ogun ò ní wọlé Yorùbá, ogun ò ní wọ ìlú Ògbómọ̀ṣọ́, torí wípé ìlú Ògbómọ̀ṣọ́ gangan ni wọ́n fẹ́ fi ṣe àtẹ̀gùn láti gbé ogun ja ilẹ̀ Yorùbá. Tó wá dàbí ẹni pé ọ̀tọ̀ ni tí ń ṣẹlẹ̀, ọ̀tọ̀ ni àníyàn wọn, ọ̀tọ̀ ni tí wọ́n ń gbé jáde, ọ̀tọ̀ ni tí wọ́n ń fọn rere fún gbogbo àgbáyé pátápátá. Mo fi máa ń bẹ̀ wá lórúkọ Ọlọ́run bá wípé àwa tá a bá tí ìwo fọ́nrán mi rí tọ́jẹ́ pa àkọ́kọ́ leléyìí, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba, mo fi àná Muhammad mo fi bẹ̀ yín, títóbi Ọlọ́run bá mo fi bẹ̀ gbogbo wa, títóbi Jesus Christ, àwa tá a jẹ́ Christian mo fi bẹ̀ wá mẹ́ta lọ́kan, títóbi Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún mo fi bẹ̀ àwa tá a bá jẹ́ oníṣẹ̀ṣe, àwa tó bá jẹ́ pé gbà àkọ́kọ́ ní ta ṣalábàápàdé fídíò dáadáa yìí, àwa tó jẹ́ pé àti ń wò bọ̀ látẹ̀yìn àti subscribe, ká wò sàlẹ̀ fídíò yìí gangan lọ́wọ́ ọ̀tún, á rí tí wọ́n kọ SUBSCRIBE, subscribe, ẹ fi ká tẹ̀ lórí, yóò paradà, yóò di SUBSCRIBED, yóò gbé dí sẹ́yìn. Lẹ́gbẹ̀ẹ́ díyẹn yóò wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́ aago yẹn ò nírú báyìí, ẹ fọwọ́ tẹ aago yẹn lórí, aago yẹn ó paradà, yóò di aago mẹ́ta, yóò wá tò wá látòkè, èyí tó wà lókè rẹ̀ pátápátá tí a kùnú rẹ̀ ní dúdú tàbí funfun, tí a kọ ALL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gangan tó ní kẹ́ ẹ̀ fi ká tẹ̀. Tẹ́ bá ti fi ká tẹ̀, ẹ ti gba notification yẹn. So ó ń jẹ́ wípé gbogbo àwọn fọ́nrán wa tí bá ti ń jáde sórí YouTube, ó jẹ́ yọ̀kan, ó jẹ́ méjì, ó jẹ́ mẹ́ta, ó jẹ́ mẹ́rin, kúrò àkọ́ jẹ́ 30, ọ̀dọ̀ yín ní ọkọ̀ wá straight, yóò sì tò léra wọn ní níbi notification. Tẹ́ bá ti tẹ notification yín under Master BCM TV, tẹ́ bá ti tẹ lórí, gbogbo yóò tó jáde ni, ẹ sì ráyè wò wọn, ẹ comment, ẹ share, ẹ tún bá wa repost wọn jáde. Ilé wọ̀nà ilé yín ọ̀nà yín kò ní bá ẹ dákun abẹ́yín lórúkọ Ọlọ́run ọba, ìtóbi Ọlọ́run ọba fi bẹ̀yín, jíjẹ mímu yín kò ní ẹni tó bá lè bá wa máa bá share rẹ̀, ilé rẹ̀ ọ̀nà rẹ̀ kò ní bàjẹ́, jíjẹ mímu rẹ̀ kò ní nira. Ọ̀nà tí gbà rówó bí tí wù kó le tó, ọ̀nà ẹ̀rọ ní ọmọ bá wá, iṣẹ́ tí ń ti ní owó ńláńlá ní ọmọ jẹ́ tirú ẹni bẹ́ẹ̀, ìdílé rẹ̀ kò ní dàrú. Gbogbo tirú ẹni bẹ́ẹ̀ bá dáwọ́lé nínú ọdún yìí, ìrì ayọ̀ ló máa jẹ́. Gbogbo tó bá dáwọ́lé ní rere, ìrì ayọ̀ ló máa jẹ́. Ní tó ti wá dá nínú ọ̀rọ̀ àwọn irú ẹni bẹ́ẹ̀, àwọn tí ń bá wa ṣíà fídíò yìí jáde kó lè rìn jìnnà, gbogbo tó ti dá nínú ọ̀rọ̀ wọn ò ní bàjẹ́. Ní tí wọ́n wá ń retí níre, gbogbo àwọn ohun rere, ohun rere tí wọ́n ń retí tí Ọlọ́run ò tí ì ṣe fún wọn, tẹ́ bá bá wa ṣíà fídíò pẹ̀lú ògo tọ́lọ́run ọba ẹ̀yìn ẹ̀dán wò, ìrì ọ̀wọ́nú ayé yín. Gbogbo àwọn nǹkan rere rere tí ẹ ò rò kàn, tí ẹ ti lélẹ́lẹ́ tí ọwọ́ yín kò bà, Ọlọ́run fi ọwọ́ yín bà ní kíákíá, ní kánmọ́kánmọ́. Àmì àṣẹ. Mò ń padà bọ̀ wá o, ká wá gbádùn ètò yìí dára, torí wípé ohun tí mo fi ṣe fídíò yìí gangan àti ìmẹ́nulé rárá, mo lè fẹ́ ká mẹ́nu lé, torí wípé ká tọ̀ bó ti yẹ ká yẹ, bó ti yẹ ká tọ̀, sódà kó fi yí àwọn èèyàn. Ẹ dẹ̀ rí i pé ọ̀nà tèmi ń gbà ṣe fọ́nrán tèmi jáde, èmi èyí kàn ṣe fọ́nrán jáde bí wọ́n kàn ṣe fọ́nrán jáde tá a wo fídíò tá a ní nítumọ̀ rẹ̀. Fídíò tá a bá wò lọ́dọ̀ tèmi yóò yé wa yé kẹ́ mọ̀ pé èmi máa ń túṣu désàlẹ̀ kòkó ni. Èmi èdè fi gbá kankan bọ̀ kan nínú ìdí gẹ́gẹ́ tá a fi ṣe fídíò yìí. Mò ń padà bọ̀ wá ká tún tẹ̀ síwájú. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Gẹ́gẹ́ bí mo ti wá ń sọ lọ gẹ́gẹ́ wípé ìdí tó fà á tí fídíò yìí gangan tó fi jáde, mo fẹ́ pa àkíyèsí màmá wa, ẹni ńlá, ẹni yìí, ẹni àpọ́nlé, màmá wa Alájà Kaola. Mo fẹ́ pàkíyèsí wọn sí ọ̀rọ̀ tí wọ́n sọ jáde. Mo fi ń sọ fún wa wípé ẹni tó bá wo fídíò tuntun tí mo bá ṣe, tẹ bá wá wò látòkè délẹ̀, tẹ gbádùn rẹ̀ tó yé yín, ẹ wá subscribe, ẹ wá padà sẹ́yìn, ẹ lọ àwọn fídíò tí mo ti ṣe, tí mo ti ṣe, tí mo ti ṣe, tí mo ti ṣe kí n tó ṣe léyìí.
Ẹ wàá rí wípé atátó iyọ̀ dùn. Fídíò tuntun tẹ́ ẹ wò yí gangan yóò ṣẹ̀ṣẹ̀ tuntun wá tún yín yé wípé yóò tún wá yé yín sí i pé tí mò ń sọ kò kí ń ṣe rọ́. Ẹ rí i pé Alhaji Akeugba Gold, Alhaji Taofeek Akeugba Gold tí mo sọ̀rọ̀ wọn síwájú pẹ̀lú Alhaja Kaola, àwọn méjèèjì ìlú Ìbàdàn ni wọ́n wà. Ìdí ara wọn kò yẹra wọn, àwọn nǹkan kan dẹ̀ wà ní àárín wọn tó ṣókùn tó rújú. Ẹ rí i pé ó tó bí ọjọ́ 3 sẹ́yìn, oṣù mélòó sẹ́yìn, tí wọ́n ń pa òwe mọ́ra wọn, tí wọ́n ń sọ̀rọ̀ nípa ara wọn. Ẹ̀wà rí ẹ̀sìn tó jẹ́ pé ó ti di òdú tí kìí ṣe àìmọ̀ fọfọlọ́kọ. Àárín àwọn méjèèjì ò kún régé, àárín àwọn méjèèjì kò tò, àárín àwọn méjèèjì ò tùbà kò túṣẹ́, kó tó di wípé ọba mi lórúkọ jẹ́, ọba mi lórúkọ jẹ́, àfi kó ṣàtúnṣe, àfi kó kátúnṣe wáyé kó tó di pé nù mí lè yọ sí ẹ. Ìyẹn tí bàbá wa Akeugba Gold tí wọ́n ń sọ wípé gbogbo àwọn tó ṣe àwọn ipa àwọn dáríjì wọn, gbogbo àwọn tó sọ tí ọ̀dà nípa àwọn, gbogbo àwọn tó ṣe ẹsẹ̀ gbé pẹ̀lú àwọn, àwọn dáríjì gbogbo wọn, ṣùgbọ́n ẹnìkan péré ni làwọn ò dáríjì, ìyẹn lóbìnrin, pé gbogbo ń tó sọ ní àlébù nípa àwọn tí ò rí bẹ́ẹ̀, kí màmá yìí kí wọ́n ṣe àtúnṣe. Ìyẹn Alhaja Kaola ló dàbí ẹni pé wọ́n ń pa òwe yẹn mọ́, pé kí wọ́n ṣe àtúnṣe tọ́tọ́, kí wọ́n ṣe àtúnṣe tó yẹ lórí ọ̀rọ̀ tí wọ́n bá sọ jáde. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n fìbínú sọ jáde yẹn, kí wọ́n ṣe àtúnṣe lórí rẹ̀. Bọ̀tí tó bá wá dá wọn lójú, èyí tó bá dá wọn lójú wípé wọ́n ní ẹ̀rí rẹ̀ lọ́wọ́, ká gbẹ́rí ẹ̀ jáde. Ṣùgbọ́n èyí tí wọ́n bá ń wò wípé àtàmọ́ àtàmọ́ ni, kó jẹ́ bí slip of tongue, nígbà tí èèyàn bá bínú tán tó kàn ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ jáde, tó jẹ́ wípé àwọn tí ń sọ jáde, ọ̀pọ̀lọpọ̀ tí ń sọ ẹ̀kọ́ lẹ́rìí rẹ̀, but ìbínú kìí ta ọ̀tẹ̀ ní fi ń sọ̀rọ̀ yìí jáde, kan wá rí wípé ọ̀rọ̀ tí ò fẹsẹ̀ múlẹ̀ ni, tí ó sì sí ẹ̀rí fún àwọn ọ̀rọ̀ yẹn, kan ṣe àtúnṣe, kan jáde padà. Torí pé orúkọ àwọn ka orúkọ yẹn sí, àwọn ọ̀dẹ̀ fi ìgbà kankan dúró nídùú pé káwọn bà ẹnikẹ́ni lórúkọ jẹ́. Àwọn ọ̀dẹ̀ fà lọ́wọ́ sí i rí fáwọn kan ọ̀fẹ́ nìkan láti máa bẹ nìkan lórúkọ jẹ́. Àwọn ò sì lè gbà, inú àwọn ò lè dùn sí kí ẹnìkankan ìjẹ́ mùsùlùmí ni, jẹ́ Kìrìsìtẹ́nì, jẹ́ oníṣẹ̀ṣe, gbogbo tó bá gbé èèyàn tó bá lè kẹ́ nìyẹn ó jẹ́ kó wá mọ́ ẹnu bàjẹ́ kó fi lé orúkọ àwọn, torí pé orúkọ yẹn kì í ṣe àwọn nìkan ni làwọn ní orúkọ yẹn, kì í ṣe àwọn nìkan làwọn ní orúkọ yẹn. Àwọn dẹ̀ fálù orúkọ àwọn díàfọ̀, àwọn fálù okọ̀ olórúkọ náà. Àwọn yẹn dúró nídùú wípé káwọn bà tẹnìkan jẹ́, àwọn ọ̀dẹ̀ dúró nídùú wípé káwọn fi ẹnu yìí ṣáta ìgbésí ayé ẹnìkan. Tẹnìkan bá wá rìnrìn bẹ́ẹ̀ lórí títa wọn, ó jẹ́ ní tí ò ní múnú àwọn dùn, ó jẹ́ ní tí ò ní múnú àwọn dùn rárá. Àfi kí ẹni yẹn kó ṣe àtúnṣe lórí àwọn ibi tó ti ṣi ẹsẹ̀ gbé. Wọ́n ń fa ọ̀rọ̀ yìí mọ́ra wọn lọ́wọ́, wọ́n ń fọ̀rọ̀ yìí mọ́ra wọn lọ́wọ́. Kò sí àgbọ́yé tó péye láàrin àwọn méjèèjì. Akeugba Gold wọ́n ń sọ tiwọn láàyè tiwọn, màmá wa Alhaja Kaola àwọn náà ń sọ tiwọn láàyè tiwọn, èyí tó ṣe sọ straight wọ́n ń sọ, ìtẹ́ fi ń pè wọ́n ń pòwe. Àárín àwọn méjèèjì ò tó. Ṣùgbọ́n ẹ rí i pé mo máa ń pariwo àwọn nǹkan kan wá látẹ̀yìn. Àwọn ìgbésẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí ló múnú mi dùn, torí wípé àwọn ọ̀rọ̀ tí mo ti ń sọ jáde níbi àwọn fọ́nrán tí mo ti ń ṣiṣẹ́ yìí, àwọn ọ̀rọ̀ yẹn wá ń ṣẹ lẹ́yọ kọ̀ọ̀kan, ẹyọ ọ̀kan èjì ní sísẹ̀ ń tẹ̀lé, ń wá ń ṣẹ tẹ̀léra wọn. Ó ń ṣẹ, kò dẹ̀ pẹ́ síra wọn. Bọ́kàn bá ṣẹlẹ̀, kò ní pé omi ò tún ṣẹlẹ̀. Ń ló mú mi gbé fídíò jáde wípé ká pàkíyèsí àwọn tó jẹ́ àfa, àwọn tó jẹ́ aṣáájú wa nú ẹ̀sìn, lọ́kùnrin lóbìnrin, ká pàkíyèsí wọn sí ohun tó ń ṣẹlẹ̀, ká pàkíyèsí wọn wípé ìgbìmọ̀ gbọ́dọ̀ wà, ìjọ gbọ́dọ̀ wà, ìfún gan bí ọba tí ì sí gbìmọ̀ tí ò tí ì síjọ láàrin àáfàá sáàfàá. Àwọn àáfàá kan gbọ́dọ̀ wà níwà wípé kí wọ́n dúró nídùú àgbà pẹ̀lú ọjọ́ orí ni o, pẹ̀lú mọ̀ ni, kí wọ́n dúró nídùú àgbà, kódà kó sí ọjọ́ orí àtìmọ́ náà papọ̀. Ibi tí àwọn kùdíẹ̀ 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 kùdíẹ̀, àwọn akùdé, àwọn ọ̀rọ̀ tí í máa ba ẹ̀sìn jẹ́, tí máa ba ẹ̀sìn Islam jẹ́, tí máa borúkọ àwa mùsùlùmí jẹ́, tí èjẹ́ káàrin àwa mùsùlùmí kó tòrò, ká máa ṣe àtúnṣe lórí rẹ̀, kó má di pé until tí ọ̀rọ̀ yìí bá fọ́jú tán pátápátá, tó dàrú tán pátápátá, kó tó di wípé wọ́n wà máa dìde, wọ́n máa sọ̀rọ̀ lórí rẹ̀, yóò wá di tọrọ fọ́nkálé.
Yóò wá fọ́nká bíná wẹ́dà tó kó kálukú ọmọ aṣọ tajà tẹran, ẹni tó nímọ̀ sí, ẹni tí ò nímọ̀ sí, ẹni tó fẹ́ kó parí, ẹni tí ò fẹ́ kó parí, ẹni tí ń dákun, ẹni tí ń tò, gbogbo wọn wà bẹ́ jáde, wọ́n máa sọ̀rọ̀ at the same time. Ọ̀rọ̀ yẹn wà máa kẹjú, kò ní fẹ́ nítumọ̀. Yóò wá di wípé ibi tí ó yẹ kún orura wọn dé, àwọn tí ò gbọ́ra wọn yéya, àwọn afá méjèèjì yìí, ó lè jọkùnrin àtọkùnrin, ó lè jóbìnrin àtobìnrin, sì lè sọkùnrin àtobìnrin. Ìgbà ibi tí àgbọ́yé ọba ti wà, tágbọ́yé kágbọ́ra ẹni yé tí ọba ti wà, ẹ̀ rí wípé yóò padà dọ̀rọ̀ kóòtù ilé ẹjọ́. Látara kóòtù ilé ẹjọ́, ìṣeéṣe kẹlòmíì farabalẹ̀ kọ́kọ́ fara kọ́ fasọ pépé rúkọ bá, ìṣeéṣe kẹlòmíì fasọ péńpé rúkọ bá. Eré ni àwàdà ni, eré ni àwàdà ni, yóò parí ni, yóò tán ni. Ìṣeéṣe kẹlòmíì ọgbàbẹ̀ kó sì dèrò ẹ̀wọ̀n. Ṣé àwa ń tún ẹ̀sìn Islam ṣe ni àbá ń bẹ̀sìn Islam jẹ́? Ṣé àárín ẹ̀yìn àfa ń tòrò ni àbí àárín ẹ̀yìn àfa ń bàjẹ́? Torí wípé ibi àfa méjì bá ti kó, tí wọ́n ti kọ̀tá, tí wọ́n ti jà, bí àwọn àfa méjì bá ti jà, tó wá di wípé àáfàá kan ó gbé ìkejì rẹ̀ lọ sílé ẹjọ́ láti jà fáwọn ẹ̀tọ́ tá a sì rí pé ó ní ẹ̀tọ́ rẹ̀ láti jà fún un. Yá tó ẹ nísìnyí, tẹ́ni tí wọ́n bá ba ẹnìkan lórúkọ jẹ́, tó ní pé kẹ́nìyàn ó tún orúkọ òun ṣe, tíyẹn yarí pé rárá, ó lè di ilé ẹjọ́, torí pé àáfàá Akéwùgbà Gold fi ń yé gbogbo àgbáyé wípé orúkọ yìí kìí sọ nìkan lòun ní orúkọ yìí, àwọn ọmọ òun náà ní bẹ́ẹ̀ náà, àwọn ọmọ ọmọ náà ní tóun bá ṣe ní rere, àwọn ọmọ òun ó jẹnu ẹ̀. At the same time, tóun bá ṣe níbi, àwọn ọmọ òun ó jẹ nínú rẹ̀. Ṣùgbọ́n tóun wá ṣe ìwà burúkú tóun òwù tí wọ́n bá fi ń label òun, tí wọ́n fi ń tag òun pé òun ṣe aburú yìí, òun ṣe aburú tọ̀hún, òun ṣe aburú tiwa, òun ṣe aburú tẹ̀yìn, tóun ò dẹ̀ ṣe, tóun dẹ̀ gbà wípé jọ kò sẹ́ni tí ó lè sọ̀rọ̀ sọ, kò sẹ́ni tí ó lè ṣe tí ahọ́n ò lè gbé, kò sẹ́ni tí slip of tongue ò lè ṣe. Tọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀ pé kírú ẹni bẹ́ẹ̀ tọrọ àforíjì, tó wá kọ̀ tí ò tọrọ àforíjì, kò síbi táwọn ò lè rúra wọn dé. Ẹ rí i pé ńlọ́fà tí bàbá wa Akéwùgbà Gold tí wọ́n fi di Alájà Kaola ń pa ìyáká, ó di lọrin, ó di ilé ẹjọ́ ńlọrin o. Bí àwàdà bí eré, yóò rí bẹ́ẹ̀ ni, kò rí bẹ́ẹ̀ ni, wọ́n ò yọ ń kóòtù ni, wọ́n ò yọ ń kóòtù ni, kó tó di pọ̀rọ̀ di ilé ẹjọ́. Ẹ kíyè sáàrin yẹn, ẹ kíyè sáàrin yẹn. Ẹ rí wípé àìtó àárín àwọn àfáà ńlọ́fà, àìní ẹgbẹ́ tó fẹsẹ̀ múlẹ̀ gidi tó lè máa dá sí awuyewuye nípa ọ̀rọ̀ àwọn àfáà àti ntọ́ da àti èyí tí ò da àti ń rúgbó bọ̀, tó lè máa ṣe ẹ̀tọ́ lórí rẹ̀. Rí i pé ẹgbẹ́ tó wà, ẹgbẹ́ rọ́bítọ̀, bẹ́gbẹ́ yẹn ṣe ń gbìyànjú tó, bẹ́gbẹ́ yẹn ṣe bó ṣe ń fa èrè, bó ṣe ń làkàkà láti wí pé kí wọ́n gbélé Yorùbá dúró. Wọ́n ti gbélé Yorùbá dúró rẹ́dì, ṣùgbọ́n pé ẹsẹ̀ yẹn tó múlẹ̀ sí i, ẹ rí i pé nípa awuyewuye oyè lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́ tí mufti ìlú Ìwó tó ń tún fi yẹn tó fi ṣe kíkẹ́wọ́, tó tún gbórí wọlé, tó tako àwọn rọ́bítà. Ẹ rí i wípé ẹ̀yin lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́, lèmọ́mù Tọ́líà, òun ni mufti wà. Bóyá wọ́n ti lọ rí ilé ni o, bóyá wọ́n gbé sẹ́yìn fún ni o, láti fi jẹ́ pé kí wọ́n má rí lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́, kí wọ́n má rí yọ. Òun ló ṣe àbàyà gbangba nígbà yẹn tí ń tako ọba ìlú, bàbá wa Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, tí ń takò wọ́n. Òun ló ṣe àbàyà gbangba tí mandate ọba wípé ọ̀rọ̀ tó bá sọ yẹn kọ́ bó kó jẹ́. Ẹ rí i pé àáfàá jígi ni àwọn náà dá sí pé lèmọ́mù ìlú àtọba ìlú ẹgbẹ́ ni wọ́n, nǹkan kan náà ni wọ́n, two giants, tí oníkálukú wá ń support lèmọ́mù láti fi jẹ́ pé kí wọ́n mú star ọba wálẹ̀, kí wọ́n yẹ̀yẹ́ ọba, kí wọ́n yẹ̀yẹ́ àpèrè sọ̀hún, kí wọ́n yẹ̀yẹ́ àwọn ọba. Torí pé ibi tọ́rọ̀ yẹn wá ń padà ń lọ, ó ti tó tolúwọ̀ náà tó dá sí, tí mufti Olúwo, tí mufti ìlú Ìwó ti ń fi ọba Olúwo ṣe olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá, torí pé mùsùlùmí ni. Ẹ̀wà rí yẹn tí ń fi lèmọ́mọ́ àgbà Ògbómọ̀ṣọ́ tí fi ń fi gágága pẹ̀lú ọba. Bẹ́ẹ̀ náà ní àfa àjígi náà dìse pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn afáàtẹ pé wọ́n dúró nídùú wípé kàn support lèmọ́mù ni wọ́n dúró láti dájọ́ ètí ń jó títọ́, ètí ń jẹ́ òdodo. Ẹ rí i pé náà ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ àáfà Akéwùgbà Gold àti Alhaja Kaola. Ẹ rí i pé náà ló ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ wọn. Tábí bá jẹ́ wípé àwọn àáfà yìí bá dúró dáa, tọ́pọ̀lọpọ̀ wọn dúró dáa látòkè délẹ̀, tí wọ́n dúró nídùú wípé Ọlọ́run làwọn ń sìn, àwọn dẹ́gbà fáwọn Muhammad sallallahu alaihi wasallam, àwọn ọ̀dẹ̀ fẹ́ kẹ́sìn Islam kó bàjẹ́, àwọn ò fẹ́ kí ọ̀rọ̀ àárín àwọn àáfàá kó dàrú, kó túbọ̀ máa tò, kó máa tò, kó máa tò sí rere, kó gbogbo tó máa dá sí. Àwọn iṣẹ́ rere rere táwọn bàbá bàbá wọn ti ṣe ká ìtàn jẹ́ àáfàá táwọn bá ń lé, àwọn ò fẹ́ kí kankan bàjẹ́. Ọlọ́run dẹ̀ ní ba kankan jẹ́, ká tó máa ṣe ńtọ́ da lé lórí. Ẹ rí i pé àwọn àáfàá ọ̀ dá sí i.
Wọ́n dá sí i. Bẹ́gbẹ́ bá ń bẹ́ẹ̀ ẹgbẹ́ rọ́bìtà yẹn sì ká pé wọn ò mọ ṣàtakò fẹ́gbẹ́ rọ́bìtà ní irú àwọn mufti tí mò ń sọ yẹn, mufti ìlú Ìwó, ọba ìlú Ògbó wọn tí wọ́n dúró ń do pé àfi káwọn gbé rọ́bìtà ṣubú, kí wọ́n form ẹgbẹ́ mi tó tún lágbára ju rọ́bìtà lọ, kí mufti ìlú Ìwó wá jẹ ọ̀gá, kó jẹ ọ̀gá gbogbo àfà nílẹ̀ Yorùbá. Gbogbo tó ń sáré nìyẹn. So wọ́n ń sáré rẹ̀ fọba náà, kọba náà di olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá, ìyẹn ọba Olúwo tìlú Ìwó. Ẹ rí i pé wọ́n á fọ́jú gbogbo ẹ̀ papọ̀. Òǹkàlùkù wá ń jà fún àǹfààní tara rẹ̀, òǹkàlùkù ń jà fún pò, òǹkàlùkù ń jà lọ́nà tí atọ́ máa fi gbà wọ ẹnu ara rẹ̀. Àwọn wá dúró nídùú wípé kí wọ́n máa da ilẹ̀ Yorùbá rú. Tó bá jẹ́ pé wọ́n ní ẹgbẹ́ tó strong láwọn àfà, ẹgbẹ́ tó dúró gidi gẹ́gẹ́ bí ẹgbẹ́ rọ́bìtà ṣe dúró yẹn, kí gbogbo àwọn àfà yòókù náà ó kún, kí wọ́n kún wọn. Irú àwọn àtúnṣe pẹ́pẹ́pẹ́ wọ́n máa ṣe kò ní di tí ayé ọmọ gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ iná wàhálà ni wọ́n máa pa lábẹ́lẹ̀ tí ò ní gorí íńtánẹ́ẹ̀tì. Ọ̀pọ̀lọpọ̀ wá sórí íńtánẹ́ẹ̀tì yìí di bí wọ́n fi ń pawó ni kò tiẹ̀ yéèyàn. Ń kálukú wá ń sọ wótòwótò. Ọ̀pọ̀lọpọ̀ wá rìnrìn tí ìjà ó fi parí, ọ̀nà tíjà yóò fi máa kẹjú tí wọ́n máa rí fídíò sí gbogbo gbà tọ́jú ọmọ ta ìní gbogbo wọn ṣe mọ́ ń padà bọ̀ wá láti wá sọ bọ́rọ̀ ṣe ń lọ gangan. Ẹ káàbọ̀ padà sórí ètò mi. Ẹ rí wípé n tó gbé Alájà Kaola dé ìlú Ìlọrin, ẹjọ́ bàbá wa Akéwùgbà Gold tí wọ́n pè wọ́n lẹ́jọ́ lógún wọn dé ìlú Ìlọrin. Béèrè bí àwàdà, béèrè bí àwàdà, Alájà Kaola wọn yọ ní court. Béèrè bí àwàdà, béèrè bí àwàdà, Alájà Kaola di ẹni tí wọ́n gbé ń pa ìyáká, ó di correctional center lókè kúrá. Fídíò kan ti jáde sẹ́yìn tó fi àlàyé rẹ̀ hàn ọ̀nà tí wọ́n gbà tí wọ́n fi kúrò ní Òkè Kúrá. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n tún ṣe fídíò jáde tí wọ́n fi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn ńláńlá, èèyàn jàǹkànjàǹkàn. Ó jẹ́ bí apology tí wọ́n fi tọrọ àforíjìn lọ́wọ́ àwọn tí wọ́n ṣẹ̀, ara àwọn tí wọ́n ṣẹ̀ tẹ̀ ń pé ọ̀rọ̀ àáfàá Akéwùgbà Gold ni ló gbé wọn dé kóòtù nílùú Ìlọrin ní Ganmọ́, ní bóyá upper area, bóyá high court àbí nǹkan kan, bóyá upper area court wọ́n ti pè ní Ganmọ́ ni ló gbé wọn débẹ̀. Láti bẹ̀, bí eré bí àwàdà, kọjọ bí èdì, kọjọ bí ìkan, ni ló gbé wọn lókè kúrá. Wọ́n ní wọ́n fi ààyè kalẹ̀ gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ pé kí wọ́n gba béèlì wọn, ṣùgbọ́n lọ́ọ̀yà tó dúró fún bàbá wa Taofeek Akéwùgbà Gold ó tako béèlì náà wípé kò yẹ kí ilé ẹjọ́ kún ó fún wọn láàyè láti gba béèlì wọn. Wọn ládájọ́ wá béèrè pé kí ló dé, ṣé ẹ̀rí tó fẹsẹ̀ múlẹ̀ wà? Ọwálẹ́rìí wà. Wọ́n lẹ́yìn ìgbà yẹn ni agbẹjọ́rò fún bàbá wa Akéwùgbà Gold wọ́n wá gbé fọ́nrán fídíò kan jáde, wọ́n play rẹ̀ fún adájọ́ gbé kí wọ́n wo ní tí Alájà Kaola sọ níbi fídíò yìí. Wọ́n wá gbọ́ ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ tí Alájà Kaola wá sọ ọjọ́mọ́ ọ̀rọ̀ dókítà, ọjọ́mọ́ ọ̀rọ̀ àwọn dókítà, àwọn adájọ́, àwọn agbẹjọ́rò, then àwọn oníṣẹ́ kan náà tún wà ń bẹ̀ tán pé láyé ìgbà ní Muhammad sallallahu alayhi wa sallam, pé kí ni ànábì sọ nípa wọn. Nítọ́jà jẹ́ kókó ń bẹ̀ ni wípé Alájà Kaola fi ń yé gbogbo àgbáyé wípé ànábì ní pé àwọn adájọ́ ayé àti àwọn agbẹjọ́rò pé wọn ò ní ọ̀run, pé wọn ò lọ́run, pé náà ni wọ́n wọ̀, torí wípé àwọn ni wọ́n máa ń kọ́ àwọn ọ̀daràn lẹ́jọ́ tí wọ́n rò, àwọn ni wọ́n máa ń kọ́ àwọn ọ̀daràn lọ́nà tí wọ́n gbà tí wọ́n fi bọ́ ní ẹnu ẹjọ́. Ẹwà àárín yẹn, ìyẹn ó jẹ́ ní tí ó tẹnu Alájà Kaola jáde, ó jẹ́ ní tó ti ẹnu wọn jáde, tó ti ẹnu Alájà Kaola jáde. Mo fi sọ pé àwọn fọ́nrán mi tuntun tẹ́ bá ní orí ọ̀fẹ́ tẹ́yìn olóríire ìyẹn lálùbáríkà, ìyẹn nílẹ̀ ẹni ìyẹn ní àpọ́nlé, ẹ̀yin tọ́rọ̀ yín ò ní bàjẹ́, tẹ́ lórí ọ̀fẹ́ láti wò. Tẹ́ bá wá wò látòkè délẹ̀ tán, àwọn fọ́nrán tí mo ṣe kí n tó ṣe léyìí, kí n tó ṣe léyìí, kí n tó ṣe léyìí, ẹ wá wò wọ́n lọ sẹ́yìn. Mo fi ní ká subscribe, ká tẹ notification button, ká press super thanks, ká press super thank, ká dẹ̀ press Premier Go. Ìyẹn nípa àti darapọ̀ tán pátápátá mọ́ iléeṣẹ́ Basta BCM TV nìyẹn. Gbogbo fídíò tí bá ń lọ pátápátá lálórí ọ̀fẹ́ àti wò. Tẹ fọ́nà yìí ti jáde sẹ́yìn, ẹ wò ó lọ ibi tálájà Kaola ti sọ̀rọ̀ nípa àwọn adájọ́, ẹ wò ó lọ sẹ́yìn. Àwọn ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn, tẹ bá wá wò wọ́n lọ, tẹ wò wọ́n lọ, ẹ wàá rí wípé pátá tó ìyọ́dún gbogbo ń tà ń sọ bọ̀ wá yé yín. Ibi tọ́rọ̀ dé dúró yóò yé yín, ibi tó tún yẹ ká tún dájú kọ yóò wá yé gbogbo yín. Là máa fi bẹ̀ yín pé ẹ padà sẹ́yìn kẹ́ tún wọ àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn.
Èyí bẹ̀yàn lágídí kéèyàn owó fídíò, ṣùgbọ́n ó di dandan ká bẹ̀ yín, ó di dandan ká tù yín, ó di dandan ká wá ojú rere yín láti wo àwọn iṣẹ́ ńláńlá, iṣẹ́ ribiribi tá a ti ṣe sẹ́yìn. Tẹ bá wá wá àwọn fídíò yìí lọ, ẹ̀yin náà tún rẹ́kọ̀ọ́ kọ́ ń bẹ̀, yóò tún ní ibi tẹ́ ti pè wá, tẹ́ gbà wá mọ̀ràn, yóò ní ibi tẹ́ tún ti pè wá gan, tẹ́ tún fáwọn ọ̀rọ̀ mìíràn wá pé nǹkan báyìí ń ṣẹlẹ̀, nǹkan báyìí ń ṣẹlẹ̀, tinú wọ́n dẹ̀ dùn láti máa dá sí, tinú wọ́n dẹ̀ dùn láti jẹ́ pé ká máa ṣe ìgbésẹ̀ lórí rẹ̀, torí pé kílẹ̀ Yorùbá tòrò, káàrin àwọn àáfàá kó tòrò, káàrin àwọn ọba wa kó tòrò, káàrin àwọn Kìrìsìtẹ́nì, àwọn oníṣẹ̀ṣe, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo àtàǹgbé bẹ́ẹ̀, àtúnílé àtàlejò, àtẹ̀yà Yorùbá, àtẹ̀yà míì, àti báwọn bòròró Fúlàní yìí ṣe Haúsá ìbá ṣe hàn wá lè mọ̀ nínú oko wa, ohun gbogbo kó dópin, gbogbo wàhálà yìí ọlọlẹ̀. Òun lèmi channel tèmi dúró fún àdó láti gbè sẹ́yìn ẹnìkankan yìí tí ń ṣẹlẹ̀, ká máa mú wá sí ti gbọ́ wa, ká máa fetí ara wa gbọ́, ká máa fojú ara wa rí, ká dẹ̀ rí pé gbogbo tí ń ṣẹlẹ̀ yìí kì í ṣe pé rọ́ ni, òtítọ́ òdodo pọ́nbélé ni. Kó má bá wa lójijì. Kí ni ọ̀nà àbáyọ lórí rẹ̀? Ìgbẹ́ ọ̀nà wo la lè fi ṣe ìgbésẹ̀ tí ó fi jẹ́ wípé ilẹ̀ Yorùbá ó tòrò, ilẹ̀ Yorùbá ó ṣẹ́tù, àárín àwọn mùsùlùmí ó tòrò, àárín àwọn Kìrìsìtẹ́nì ó tòrò, àárín àwọn oníṣẹ̀ṣe ó tòrò, àárín onílé àtàlejò ó tòrò? Àlejò ò ní wá láti máa dánú lérú, onílé ò ní dúró láti máa dánú ilé àtìtarú. Ìtètò mi dúró fún wọn nìyẹn. Ètò eléyìí gangan ntọ́ wá bí gangan ìní wàá sọ fún wa yìí ká bẹ̀rẹ̀ ètò ṣẹ̀ṣẹ̀ á bẹ̀rẹ̀ báyìí ni, torí wípé tí mi bá gbé lọ́nà tí mo gbà gbé yẹn, kò ní yé ọ̀pọ̀lọpọ̀ tí bá ń wo fídíò. Èmi èwo fẹ́ báwọn ọ̀pọ̀lọpọ̀ mi ṣe máa ń ṣe fídíò tí ò ní nítumọ̀, tí ò ní lórí, tí ò ní nídìí yẹn. Ẹ̀yin náà ẹ jẹ́rìí Mass Service MTV, a ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, á gbé kalẹ̀ lọ́nà ẹ̀tọ́, lọ́nà tó dáa, lọ́nà tí ó wetí gbọ́, tí ó wojú rí, tààrẹ̀ kọ̀ọ̀kan ń bẹ̀, táàrí làákà ìmújáde, táàrọ̀ gbọ́n mújáde ń bẹ̀, tílé ayé wo tòrò, tìlú wa ò ní bàjẹ́, tá à ní dá wàhálà lẹ̀ ń bì kan, ibi tíjẹ́ wàhálà bá wà ń bẹ̀ ká paná rẹ̀. Inú mú mi ṣe program láti mú ilẹ̀ Yorùbá lápapọ̀, láti mú wa nílẹ̀ tí nítẹ̀síwájú ní rere. Inú mú kèmí ó ṣe fídíò ti tèmi jáde. Ẹ rí wípé láti mú káàrin àwọn àfa òtòrò, ẹnu àwọn àfa gbọ́dọ̀ kò, àwọn àfa tó jẹ́ kàńdá wọn gbọ́dọ̀ mú tiwọn gbọ́, àwọn àfa tó jẹ́ wípé bí pànàdà lápè wọn ni, bí pàǹdà lápè wọn ni, bí àwọn alákatakítí lápè wọn ni, ká mọ̀ pé wọn láfa gan mọ́, ká wá orúkọ míì sọ wọn, kí wọ́n ṣàtúnṣe lórí ọ̀rọ̀ tiwọn. Kòókòdùn ètò gangan làwọn fẹ́ bẹ̀rẹ̀ yìí. Ìpàkíyèsí Alhaja Kaola, mo ń padà bọ̀ wá. Yá ìpàkíyèsí Alhaja Kaola, ẹ rí wípé wọ́n ní wọ́n fẹ́ gba bail wọn ní court, wọ́n dẹ̀ grant wọn ní bail pé wọ́n láǹfààní láti gba bail kí wọ́n máa wá láti ilé. Ṣùgbọ́n adájọ́, agbẹjọ́rò tó dúró fún bàbá wa Akéwùgbà Gold, ó takú jálẹ̀ wípé rárá, ilé ẹjọ́ ò gbọ́dọ̀ fún Alhaja Kaola ní bail. Kí nìdí rẹ̀? Wọ́n wá play fídíò tí Alhaja Kaola ti sọ̀rọ̀ nípa àwọn adájọ́, gbogbo àwọn iṣẹ́ láabi tí wọ́n máa ń ṣe, bí wọ́n ṣe máa ń kọ́ daràn àtàwọn agbẹjọ́rò ń lọ wá mú un tó fà á tí wọ́n fi grant bail fún Alhaja Kaola. Ẹ̀kẹta rí yẹn sì tóbi di pé ẹ máa gbé wọn sí lókè kúra, kó a tó di pé àmọ̀nà tí wọ́n gbà rìn, kó tó di pé wọ́n sì tún wá gbé wọn jáde kó mbẹ̀, tó di pé wọ́n ń tọrọ àforíjìn. Àkíyèsí mi tí mo wá fẹ́ pa f'Alhaja Kaola ni wípé eléyìí sìn Ọlọ́run ti mẹ́sẹ̀ wọn jáde kúrò lókè kúra, bóyá wọ́n máa lọ ṣe ìdá ìgbẹ́jọ́ ni, bóyá ẹjọ́ ti pin síbẹ̀ ni. Àárín ìyá tún sọ̀rọ̀ lórí rẹ̀ ká tẹ́tí lẹ́kọ̀ọ́. Bóyá ẹjọ́ ti pin síbẹ̀, bóyá Alhaji Akéwùgbà Gold ti dáríjì wọ́n, bóyá wọn àti dáríjì wọ́n, bóyá wọ́n máa ti àtìlé lọ sí kóòtù ni títí tí wọ́n fi parí ẹjọ́. Àárín yẹn a sì tún ṣèwádìí ẹ̀, á gbé wá sí orí afẹ́fẹ́. Bọ̀ mo fẹ́ ká ṣàkíyèsí ọ̀rọ̀ kan again lórí ọ̀rọ̀ Alhaja Kaola. Kó má jẹ́ wípé Alhaja Kaola ó tún padà lókè kúrá ńlọrin, kó má jẹ́ wípé àwọn ìlú Ìlọrin ó wá gbé Alhaja Kaola. Mo ní kí n pàkíyèsí wọn sí. Ẹ mọ̀ sí ọ̀rọ̀ tí mo ń sọ yìí gbọ́ o. Alhaja Kaola tún ti sọ̀rọ̀ míì, bóyá ìdùnnú pé wọ́n fi wọ́n kalẹ̀, wọ́n yọ wọ́n kò lókè kúra, bóyá ń ló mọ̀rọ̀ yẹn jáde, bóyá slip of tongue ni ló mọ̀rọ̀ yẹn jáde, bóyá wọ́n dẹ̀ mọ̀ọ́mọ̀ sọ ọ̀rọ̀ yẹn ni Ní fi sọ̀rọ̀ yẹn jáde. Ọ̀rọ̀ míì tún ti jáde tí mo fẹ́ kí wọ́n pera wọn sákèésí, ìyẹn Alájà Kaola, kí wọ́n pera wọn sí àkíyèsí tọ́tọ́, àkíyèsí tó yẹ. Nígbà tí wọ́n ń tọrọ ọ̀, tí wọ́n ń dúpẹ́ lọ́wọ́ àwọn aráàlú Ìlọrin, tí wọ́n tọrọ àwọn tí wọ́n tọrọ àforíjì, tí wọ́n dúpẹ́ fáwọn tó yẹ kí wọ́n dúpẹ́ fún, wọ́n tún wá mẹ́nu bà á wípé àwọn ìlú Ìlọrin, wọ́n bẹ̀rẹ̀ látòrí ọlọ́lá wa, bàbá wa, ẹni ńlá, ẹni yìí, bàbá wa Sulukainani Gambari, ṣéwù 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 wàláwù yasimu kamina nurse. Wọ́n bẹ̀rẹ̀ látòrí wọn, wọ́n wá kà káàkiri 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 àwọn èèyàn ńlá, àwọn àfáà ńlá, àwọn èèyàn ńlá tí ń bẹ lù Ìlọrin. Wọ́n dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn fún àdó tí àwọn, fún àpọ́nlé tí wọ́n ṣe fáwọn, fún ìgbárùkù tí wọ́n ṣe fáwọn, tí wọ́n fi kúrò ní òkè kúrá, tí wọ́n fi bá wọn dá sọ̀rọ̀ yẹn, tọ́rọ̀ yẹn fi lójútùú. Bóyá láti ilé ìsìn wọn ti máa lọ sí court, bóyá ẹjọ́ yẹn ti parí pátápátá, àárín yẹn kọ́ la wà báyìí. Ṣùgbọ́n wọ́n tún wá ń ṣàlàyé fáwọn Ìlọrin, wọ́n ń pàkíyèsí àwọn Ìlọrin wípé kí wọ́n má sọ Ìlọrin di ìlú tó jẹ́ wípé wọ́n máa wọ ibẹ̀ wá láti wá bí ìgbà téèyàn wá ń fìyà jẹ èèyàn. Kí wọ́n má sọ ìlú Ìlọrin di ìlú tó jẹ́ wípé tẹrú tọmọ òǹkàlùkù ọ̀wà máa rọ́ wá sílùú Ìlọrin láti máa gbé ẹjọ́ oríṣiríṣi wá. Kí wọ́n má sọ ìlú Ìlọrin du ìlú tí àwọn èèyàn burúkú wọ́n máa wá fi ìlú Ìlọrin kẹ́wọ́, wọ́n máa gbé ẹjọ́ wá pé kí wọ́n máa bá wọn ṣe ìdájọ́ lórí àwọn èèyàn, lórí dúkìá wọn, lórí àwọn nǹkan kan tí wọ́n máa gbé wá síbẹ̀. Ń fi hàn wípé ṣé mọ̀ wípé gbígbé ẹjọ́ lọ ibì kan nígbà tí wọ́n fi mú Talọ́lọ́run nílùú Ìlọrin, tí àwọn ará Ìbàdàn ń pariwo, tọ́gọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá ń pariwo wípé bó wọn ṣe lè gbéyàn láti Ìbàdàn, gbígbà wọn jí gbé ni tí wọ́n gbé lọ lọ́rin, tí wọ́n lọ fi sátìmọ́lé. Ẹ̀rí pa àwọn èèyàn ń pariwo ńgbà yẹn, gbogbo àgbáyé ló ń pariwo wípé tí wọ́n ṣe yí ọ̀dà ọkọ̀ bófin mu, kó tó di pé àwọn kan ń kà jáde fún wa wípé ẹ̀tọ́ wà, èèyàn lè gbẹ́jọ́ láti ìlú kan kó lọ dá nílùú kejì, sòfà tó jẹ́ pé abẹ́ orílẹ̀-èdè yìí náà ló wà, wọ́n lófin fi àyè rẹ̀ kalẹ̀. Wọ́n sọ ńgbà yẹn nígbà ayé ti Talọ́lọ́run tí wọ́n gbé nílùú Ìlọrin nípa ó sun àlùkùránì náà kò sun àlùkùránì náà. Ẹ rí i pé òdú ni ẹjọ́ yẹn, kì í ṣàìmọ̀ fọlọ́kọ, gbogbo àgbáyé pátápátá ńlọ́mọ̀, gbogbo wa pátápátá ńlá mọ̀, kò sétí tó sọ pé wọn ò gbọ́. Àwọn tí ó bá tiẹ̀ wá gbọ́, ìwọ̀nba pétéré ni wọ́n káàkiri ilẹ̀ yàtọ̀ kí òkun. Ẹjọ́ náà ọgbà ya débi pé ọ̀pọ̀lọpọ̀ àgbáyé ń lọ́gbọ́ sí i. Táwọn èèyàn ń pariwo pé yàn jẹ ni, ìyàn jẹ ni, bó wọn ṣe lè gbìyàn láti Ìbàdàn, tí ṣé kò sí kóòtù Ìbàdàn ni, ṣé Ìlọrin nìkan ni kóòtù wà ní ìwá ẹ̀yìn, kó tó di pé wọ́n sọ jáde wípé ẹ̀tọ́ wà láti gbéyàn láti Ìbàdàn lọ sí ẹjọ́ ní Kaduna lábẹ́ òfin. Wọ́n níbi tíyàn bá ti nígbàgbọ́ sí wípé ìdájọ́ ọbẹ̀ ó tẹ́wọ̀n lọ́rùn, yóò fòun lọ́kàn balẹ̀, kò ní sí rújú ńbẹ̀, kò ní sí mọ̀dàrú ńbẹ̀, kò ní sí pàǹfigbá kan bọ̀ kan nínú, kò ní sínú wípé àwọn wo personality èèyàn pé lágbájá yéèyàn ńlá ni, lágbájá yéèyàn kékeré ni. Wọ́n dá bó ti tọ́, wọ́n dá bó ti yẹ, wọ́n bẹ̀rù Ọlọ́run, wọ́n bẹ̀rù Ànábì Muhammad sallallahu alaihi wasallam, wọ́n bẹ̀rù Jesus Christ, wọ́n bẹ̀rù Ọ̀rúnmìlà láti ṣe ìdájọ́ wọn bẹ̀ látòkè délẹ̀ tí wọ́n ní wojú ẹnì kankan. Bẹ́jọ́ ṣe lọ gẹ́lẹ́ ni wọ́n dá. Wọ́n ní Ìlọrin wá jẹ́ ìlú tí ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn nígbàgbọ́ lé lórí pé ìdájọ́ òtítọ́, ìdájọ́ òdodo ń ṣẹlẹ̀ ńlọrin, pé kò dẹ̀ sínú wípé ẹsẹ̀ tó ń dá òtẹ̀, pé kò sínú pé ẹsẹ̀ ń dá òtẹ̀. Bẹ́jọ́ bá ṣe lọ gẹ́lẹ́ ìwọ́n ni ọmọ dá nílùú Ìlọrin nílé àwọn ilé ìdájọ́ wọn, láwọn kóòtù wọn. So ìyẹn wá mú kí ó fi ọ̀pọ̀lọpọ̀ ọ̀gọ̀rọ̀ èèyàn lọ́kàn balẹ̀ wípé bí nǹkan bá ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, tẹ́jọ́ ṣẹlẹ̀ ní Kàfàǹjà, tó ṣẹlẹ̀ níbi kankan, ó tẹ́ wọn lọ́rùn kún gbé wá sílùú Ìlọrin, tó dámọ̀ yìí pé wọn ò ní gbè lẹ́yìn àwọn, wọn ò ní gbè lẹ́yìn àwọn tí ẹni tẹ́jẹ́ ẹni tí wọ́n mú wábẹ̀ náà. Wọ́n dẹjọ́ bó ti tọ́, wọ́n dẹjọ́ bó ti yẹ. Ìní foníkálukú lọ́kàn balẹ̀. Ẹ rí wípé ti bàbá wa Alhaji Saheed Òṣùpá náà pẹ̀lú ti Portable, ẹ rí pé Ìlọrin náà wọ́n gbé Portable wá, ń fi hàn wípé ọkàn Saheed Òṣùpá balẹ̀ Wípé tẹ́jọ́ ìbá wá sí Ìlọrin, bó ti tọ́ bó ti yẹ ni wọ́n dá. Wọn ò ní gbèsè yìn òun, wọn ò ní gbèsè yìn Portable. Ibi òun bá ti jẹ̀bi, wọ́n sọ fún òun. Ibi tí Portable bá ti jẹ̀bi, wọ́n sọ fún. Bó ìjẹ́ pé Portable náà ló bá jẹ̀bi, wọ́n sọ. Bó ìjẹ́ pé òun náà lòun bá jẹ̀bi, wọ́n sọ. Ẹ wà ní ẹ̀sìn, ẹ rí i pé náà lọ́ fa ti bàbá wa Akéwùgbà Gold náà tí wọ́n á pe ẹjọ́ nílọrin. So ó fi hàn wípé ìlú Ìlọrin fi wọ́n lọ́kàn balẹ̀ níbi ẹjọ́ dídá. Ìlú Ìlọrin fi wọ́n lọ́kàn balẹ̀ pé ìlú ẹ̀sìn ni, ìlú ẹ̀sìn Islam. Ìlú Ìlọrin fi wọ́n lọ́kàn balẹ̀ wípé ìlú tí wọ́n dúró ti ẹ̀sìn, tí wọ́n bẹ̀rù Ọlọ́run Ọba, tí wọ́n sì dúró tà ní Muhammad sallallahu alaihi wasallam, tí wọ́n sì dúró nídùú wípé kẹ́sìn Islam kó bàjẹ́, tí wọn ò sì dúró nídùú wípé wọ́n ń bo àáfàá kankan láṣìírí lórí iṣẹ́ láabi. Ẹ rí wípé ìlú Ìlọrin tí wọ́n ń di center, àbí ó ti di center of curvature, tó dàbí ẹni wípé ní gbogbo orílẹ̀-èdè yìí pátápátá, àníyàn gbogbo àwọn ọmọ Yorùbá, àníyàn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ó ti wá ń divert lọ lọ́rin wípé láti gba ẹ̀tọ́ èèyàn, láti jà fẹ́tọ́ èèyàn, láti jà fún tó jẹ́ dúkìá èèyàn, láti jà fún wípé wọ́n ń bani lórúkọ jẹ́ ni kí wọ́n stop ẹ̀, tàbí ẹjọ́ mi tàbí kejì, pé tí wọ́n bá gbé lọ lù lọrin o, ó fọkànbalẹ̀ ńlù lọrin, wọn ò ní fi gbá kankan bọ̀ kan nú, wọn ò sì ní gba àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ ẹnì kankan kí wọ́n tó lè ṣe ìdájọ́ kankan. Ẹ wo ti àáfà àtọ́pàyàn ńlọrin yìí náà, àáfà Abraham Muhammad Bello. Ẹ wo bí wọ́n ṣe ń ṣe ìdájọ́ rẹ̀ náà, ẹ rí wípé tó bá jẹ́ pẹ̀lú mi ni, ìṣeéṣe kò ti pamọ́lẹ̀, ìṣeéṣe káwọn fámìlì ẹni tó kàn yẹn, tó pààyàn yẹn, kò ti gbó bàǹtùbàǹtù lẹ̀, kò ti lẹ́jọ́ yẹn rú. Ìṣeéṣe kó jẹ́ wípé ẹjọ́ yìí ò ní nítumọ̀, wọ́n kàn máa lọ sí kóòtù ní ìjọba sú àwọn tí wọ́n pa lọ́mọ gan, àwọn ní wọ́n padà sọ wípé àwọn ò lọ kóòtù mọ́, tí wọ́n fi ọ̀daràn kalẹ̀. Ẹ wàá rí wípé Ìlọrin gangan jókòó tì bàbá wọlọ́lọ́ wa ọba ìlú Ìlọrin gangan, wọ́n tún ń yan àwọn aṣojú pé kí wọ́n máa lọ wo bí wọ́n ṣe ń ṣèdájọ́, sí kò sójoro ń bẹ̀, ṣé bó ti yẹ kẹjọ́ lọ ẹni ń lọ, ṣé wọn ò fi gbá kankan bọ̀ kan nú, ṣé wọn ò gbàbẹ̀ tẹ́lẹ̀ lọ́wọ́ ẹnì kankan. Ẹ rí wípé gbogbo níta wá sọ kalẹ̀ yìí ìní Ìlọrin ṣètò fún wọ́n wá rìn lọ́nà tọ́tọ́, wọ́n rìn lọ́nà tó yẹ, ìní mú kí ọkàn àwọn ará àtakọ́ balẹ̀, inú mú kí gbogbo àwọn míì tí ò gbélù lọrin àtàwọn tó ń gbélù lọrin kọ́kàn wọn balẹ̀ wípé tẹ́nìkan bá fẹ́ yan àwọn jẹ tàbáwọn fáyé fẹ́ gba ẹ̀tọ́ àwọn lọ́wọ́ ẹnìkan, tẹ́ni ń yarí kalẹ̀, táwọn wá fọlọ́n bẹ́, táwọn fà nábì bẹ́, táwọn ní sùúrù fún, táwọn ráwọn èèyàn sí tí wọ́n bẹ́ẹ̀ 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 tí ó gbà tọ́tọ́ yarí kalẹ̀ yìí pé sam òun ò ní fẹ́ tọ́ ń kalẹ̀, kéèyàn ó gbé lu kọlọ̀ pé lẹ́jọ́ ńlọrin. Ọkàn ẹ̀kọ́ ọkàn ẹni tó pẹjọ́ yẹn wà balẹ̀ wípé wọ́ọ́rọ́wọ́ ni wọ́n gba ẹ̀tọ́ yẹn fóun, bó ti léwu kẹ́nìyẹn lówó tó, gbogbo ipòkípò tẹnìyẹn bá wà, kò lè rí case ìlú Ìlọrin rà. Ọwọ́ ajẹ́ tó fi ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́kàn balẹ̀ lórí ìlú Ìlọrin, lórí ìdájọ́ ìlú Ìlọrin nílànà tẹ̀sìn Islam tí wọ́n gbé dání nílùú Ìlọrin. Ọwọ́ ajẹ́ kọ́kàn kálukú ó balẹ̀ wípé bí wọ́n bá ẹrù ẹ dé Ìlọrin, bẹ́jú ẹ bá ṣe rí wọn da, ò lè ríra, ò lè ríra rárá o. Àwọn adájọ́ wọn dúró ní dúró pé wọ́n dúró tọ́lọ́run ni, wọ́n gbà fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam, wọ́n sì dúró ní dúró wípé bó ti tọ́ bó ti yẹ ni wọ́n rìn, èyí ò lè rí wọn rà. Àwọn agbẹjọ́rò wọn náà ò lè rí wọn rà. Ọ̀nà tó lè gbà rí wọn rà ni pé ẹ rí wípé agbẹjọ́rò nílùú Ìlọrin, àwọn kan máa ń gbọ́ wọ́n ní wọ́n ra agbẹjọ́rò, wọ́n ra agbẹjọ́rò, wọ́n ra adájọ́, wọ́n ra adájọ́. Bí ń ṣẹlẹ̀ bí ó ṣẹlẹ̀, èmi ò mọ̀. Bí ń ṣẹlẹ̀ bí ó ṣẹlẹ̀, èmi ò mọ̀. Ìsì rí mi ìró tó àárín yẹn, mi ìró dodo àárín yẹn, ṣùgbọ́n àmọ́ gbọ́, à sì máa wo bí fíìmù. Ṣùgbọ́n kí mo fẹ́ fàyọ ni wípé nílùú Ìlọrin, ẹ rí wípé àti Kìrìsìtẹ́nì ni o, àti mùsùlùmí ni o, àti gbogbo ẹ̀tọ́ àlè kọ́ lọ́ máa ṣe, tó bá ń gbèlú Ìlọrin tí ò ń lọ sí kóòtù, ẹ rí i pé òtítọ́ àtòdodo fẹsẹ̀ múlẹ̀ ń kóòtù bẹ̀. Kì í ṣe pé òsì ní kóòtù míì náà, but bí a ṣe wọ ọkàn àwọn èèyàn, àwọn èèyàn nígbàgbọ́ sílùú Ìlọrin. Òní mo fẹ́ pàkíyèsí Alájà wa Kaola sí. Àwọn èèyàn nígbàgbọ́ nílùú Ìlọrin. Then ọ̀rọ̀ tálájà Kaola wa sọ wípé kàn má gbà fáwọn èèyàn burúkú láti sọ ìlú Ìlọrin dìlú tí wọ́n máa gbé ẹjọ́ wá, ẹjọ́ tí ò nítumọ̀, ẹjọ́ tí ò ṣe, kàn má gbà wọ́n láàyè. Kò sí bí wọn ò ṣe ní gbà wọ́n láàyè. Ẹni tó bá pẹjọ́, ẹni tó lọ file case ní court, wọn ò bá débẹ̀, bóun ló jẹ̀bi ni, bóun ló jàre ni, ohun tí wọ́n bá tó dájọ́ kí.
Wọn tó mọ̀ wípé ẹni tó jàre ni, ẹni tó jẹ̀bi ni. Ọ̀daràn lè gbẹ́jọ́ wá. Ǹgbọ́n bá gbẹ́jọ́ wá, ọ̀tọ̀ ni tí ó ro kàn pé wọ́n ra àwọn adájọ́ rà ni, òun ó rí àwọn agbẹjọ́rò rà ni. Ǹgbọ́n bá dọ̀hún tán, yóò ra àwọn ẹlẹ́rìí rà ni. Tó bá dọ̀hún tán ni ó rí wípé ẹjọ́ tó ń gbé wá gangan, ó yí léun lórí. Ẹwà rí yẹn. So ẹni tó bá sì gbẹ́jọ́ wá tó dá lójú pé tó ń gbé wá ntọ́tọ́ ntọ́ yẹ ni, ntọ́tọ́ ntọ́ yẹ ni tó gbé wá, tí wọn bá dájọ́ yẹn, rí i pé yóò fẹ́ fọ́ rẹ̀, èmi ò fi lọ́kàn balẹ̀ wípé wọn ò ní yí ẹjọ́ yìí mọ́ òun lọ́wọ́. Èmi ò rò pé ó yẹ kí Alájà Kaola kan tún máa gbàlú Ìlọrin nírú ìmọ̀ràn yẹn, kó má jẹ́ pé tó ń rúgbó bọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, ṣé Alájà Kaola, ṣé wọ́n tún ní ẹ̀tọ́? Bẹ́ẹ̀ mi ṣe gbé yẹ̀wò, ṣé wọ́n lẹ́tọ̀ọ́ láti tún máa advice ìlú Ìlọrin wípé kí wọ́n yẹ ọmọ jẹ́ kán máa gbé ẹjọ́ wá, kán máa sọ ìlú Ìlọrin di center tó ń kálukú ọmọ gbẹ́jọ́ wá? Ilé ẹjọ́ wà ń bẹ̀, níbo ló lè gbẹ́jọ́ wá bẹ́ẹ̀? Ilé ẹjọ́ ìlú Ìlọrin ó wà ń bẹ̀, ilé ẹjọ́ ìlú Ìbàdàn wà ń bẹ̀, tìlú Èkó wà ń bẹ̀, tìbàdàn wà ń bẹ̀, wọ́n pọ̀ rẹpẹtẹ. Ibi tó bá tẹ́ oníkálukú lọ́rùn, ibi tí oníkálukú bá ti lérò wípé ẹ̀tọ́ òun ọ̀bọ̀ òun rí gbà, wọn ní dẹjọ́ rú mò ń lọ́wọ́. Òun tóun gbẹ́jọ́ wá sí kóòtù, tóun wà lórí ẹ̀tọ́, tóun wà lórí òdodo, wọn ní sọ òun di criminal. Ń ló mú kí àwọn èèyàn máa sá lọ lùlọrin o. Tí wọn bá nígbàgbọ́ wípé wọ́n lè máa gbẹ̀tọ́ fáwọn ń bẹ̀, wọ́n sì ń gbà, wọ́n sì ń rìn lọ́nà tọ̀tọ̀, wọ́n rìn lọ́nà tó yẹ, àwọn èèyàn ní máa lọ bẹ̀. Ṣé wọ́n kọ́ wọn ni? Ṣé wọ́n kọ lẹ́tà sẹ́nì kankan ni? Ṣé wọ́n kọ lẹ́tà sí Saheed Òṣùpá ni? Ẹ́ ṣé wọ́n kọ lẹ́tà sí bàbá wa Akéwùgbà Gold ni pé kó gbẹ́jọ́ wá bẹ́ẹ̀? Wọ́n kọ lẹ́tà sí anybody, wọ́n kọ lẹ́tà sí anybody. Gbogbo ẹni bá ti lérò wípé justice lòun wá, ìdájọ́ òtítọ́, ìdájọ́ òdodo, ọkàn wọn balẹ̀ ńlù lọrin. Kódà bí ẹni tó jẹ̀bi gangan tó náà bá tún láyà tó rò pé òun lè rí ìlú Ìlọrin rà, òun lè rí àwọn kóòtù Ìlọrin rà, tóun lérò wípé òun lè rí àwọn adájọ́ rà nílùú Ìlọrin, òun lè rí àwọn lọ́ọ̀yà rà, lọ́ọ̀yà èké, pé òun lè rí wọn rà, kó gbẹ́jọ́ wá bẹ́ẹ̀. Ìyẹn gan ní ọ̀dà jù ní ọ̀wá fi hàn wípé kìí ṣe gbogbo ẹni tó bá gbẹ́jọ́ wá sí kóòtù ló lè jàre. Tíyàn bá lọ gbalẹ̀ onílẹ̀, tó yan onílẹ̀ jẹ, tó lọ hùwà burúkú kan, criminal offence, sọ lọ ṣe ní àwọn ibì kan, bóyá lọ ṣe lẹ́kọ̀ọ́, lọ ṣe nìbàdàn, ọwọ́ àtòrí pé òun lè rí adájọ́ rà rẹ́jọ́ ń rà nílọrin, wá gbé wá, yóò rí pàṣírí òun ó tù. Ẹ̀kẹta nìyẹn sìn, ó máa rí wípé àṣírí òun máa tú wọ́ọ́rọ́wọ́, làṣírí fi máa tú, torí wípé ìtòrò kan pé wọ́n bá pàdé nílùú Ìlọrin, bóyá ti ń ṣe láwọn ìlú míì tí ń rí mú jẹ, tí ń ráwọn. Èmi ò tẹ́ ìpínyàn lè rádájọ́ rà, èmi ò rò bẹ́ẹ̀, mọ́ kàn kákà fi sọ̀rọ̀, èmi ò rò bẹ́ẹ̀. Ẹ ẹ̀ mọyì ìwé tí wọ́n ń kà kó tó di wípé wọ́n ń dadájọ́ ni. Ẹ ẹ̀ mọyì ìwé tí wọ́n ń kà kó tó di pé wọ́n ń di agbẹjọ́rò ni. À ń di dókítọ̀, à ń di ẹnjìníà, ẹ̀ mọyì ìwé tí wọ́n ń kà, ẹ̀ mọyì owó tí wọ́n ń ná ni, ẹ̀ mọyì ọdún tí wọ́n ń lò ń bẹ̀ ni, ẹ wòye wàhálà tí wọ́n ń ṣe. Wọ́n wá jẹ́ kí ẹnìkan péré, ẹnìkan ṣoṣo, owó ẹnìkan kó ba gbogbo àwọn nǹkan rere tí wọ́n ti ń ṣe bọ̀. Dẹ́ẹ̀rí pé gbogbo sẹ́ẹ̀lì oníkálukú ń wá promotion. Bọ́ ọ bá ṣe ṣiṣẹ́ tó dáa sí, bọ́ ọ bá ṣe jára mọ́ṣẹ́ sí lábẹ́ ìjọba, níjọba ó ṣe máa promote ẹ. Gbogbo tí ń ṣẹlẹ̀ ń kóòtù, bí wọ́n ṣe ń dájọ́ ni wọ́n ń wò wọ́n. Ẹ rí i pé àwọn agbẹjọ́rò náà ní ń dadájọ́. Bí agbẹjọ́rò ọ̀bá rìn lọ́nà tọ́tọ́, kún ó rìn lọ́nà tó yẹ bí tàwọn ìlú Ìlọrin, kí wọ́n sọ òtítọ́, kí wọ́n sọ tí ń jòdòdó, ká má gbè lẹ́yìn rọ́. Ẹ rí i wípé ń ló mú wọn di adájọ́, ń ló mú wọn di SAN. Ẹgẹ́ta rí yẹn sìn yìí. Ṣùgbọ́n ìlú tẹ́ pé àwọn adájọ́ bẹ́ẹ̀ bá wà, àwọn agbẹjọ́rò bẹ̀ tí wọ́n bá wà tó jẹ́ wípé wọ́n ń ṣe yọ́bọ̀yọ̀bọ̀, ẹ rí wípé àti lọ sí wájú irú àwọn ìlú bẹ́ẹ̀ láwọn adájọ́ ni àwọn agbẹjọ́rò ni kò ní rọrùn. Ṣùgbọ́n nílùú Ìlọrin, oníkálukú ló nígbàgbọ́. Ìṣesí tí wọ́n ń ṣe, bí wọ́n ṣe ń dájọ́ nílùú Ìlọrin, bí wọ́n ṣe ń ṣe gbogbo ètò wọn, bí adájọ́ ṣe dúró wípé òun ò mẹ́ anybody rí, kò dẹ̀ ní gba bribe lọ́wọ́ anybody, kò ní gbà àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ ẹnì kankan. Bó ti ẹjọ́ ti rí gẹ́lẹ́ ni wọ́n ń dá. Àwọn lọ́ọ̀yà tó sì wà ń bẹ̀ náà, wọ́n yé gba ẹjọ́ òsì. Tó bá ti rò ó tó gbèrè tó tó bá yẹ kí wọ́n fún ọ mọ́ràn, wọ́n fún ọ mọ́ràn. Tó bá ní dandan ilé ẹjọ́ náà ń lọ, wọ́n rù ọ lọ ilé ẹjọ́, wọn ò sì ní gbè lẹ́yìn irọ́. N tí ń fà á nìyẹn táwọn èèyàn fi ní ìgbàgbọ́ lórí ilé ẹjọ́ ìlú Ìlọrin. Èmi ò lérò pé tó yẹ kálájà Kaola sọ̀rọ̀ débẹ̀ mọ́ wípé káwọn ìlú Ìlọrin kàn máa fàyè gbà wá, kàn máa fàyè gba ẹ̀yìn. So èèyàn ò lè advice ilé ẹjọ́ bẹ́ẹ̀. Bí ó bá wo ní kálukú sẹ́ni tó bá gbẹ́jọ́ wá ń sìn pé òun fẹ́ pẹjọ́ ní Ìlọrin, káwọn Ìlọrin ọmọ ilé wọn ìlọrọ̀ yẹn fẹ́ túmọ̀ sí. Mo fi sọ pé tó ń rúgbó bọ̀ o.
Irú gbogbo ẹ̀mí kan pa yín ṣàkíyèsí ni. Èmi ò rò pé ó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn. Èmi ò lérò wípé ó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn. Ìgbẹ́ ti tọrọ àforíjì yẹn, ẹ tọrọ àforíjì níwọ̀nba. Ẹ ti tọrọ àforíjì lọ́nà tó tọ́, ẹ ti tọrọ àforíjì lọ́nà tó yẹ. Rí pé mi sọ̀rọ̀ lórí yẹn. Bó ti yẹ kọ́mọlúàbí èyàn ó ṣe, bó ti yẹ káàfáà rere ó ṣe ní ìjọmọ ènìyàn, ní ènìyàn alálùbáríkà, ìrìn tó yẹ kẹ́ ẹ rìn, ọ̀rọ̀ tẹ́ yẹ kẹ́ ẹ sọ jáde, bó ti yẹ kẹ́ ẹ gbà wípé ẹ ṣe mistake, ẹ dẹ̀ tọrọ àforíjì lọ́wọ́ àwọn lawyers, lọ́wọ́ àwọn adájọ́. Yáà mi ì takò rárá, bó ti yẹ kẹ́ ẹ ṣe. Kódà mo kan sára sí yín, gbogbo àwọn tó ẹ sọ jáde ó ní weight, but ọ̀rọ̀ tẹ́ ẹ fi kún yẹn pé káwọn Ìlọrin kí wọ́n ṣàkíyèsí pé kankan mọ́ máa gba àwọn èèyàn kan máa gbẹ́jọ́ wá. Ìlọrin kọ́ ló ń gbẹ́jọ́, kóòtù ní ń gbẹ́jọ́, kóòtù ní ń gba ẹjọ́. Èmi ò rò pé bàbá wa ọlọ́lá wa ìlú Ìlọrin, ṣé wùlú lọ, èmi ò rò pé àwọn ni wọ́n ń gba ẹjọ́ yìí, pé àwọn wà ń kóòtù, kì í sàwọn wọ́n ń gbẹ́jọ́. So àwọn adájọ́ kóòtù lẹ́yìn ó lọ file ẹjọ́ èèyàn sí. Tí èèyàn bá ti lọ file case sí kóòtù, tó bá jẹ́ pé ó lẹ́tọ̀ọ́ láti gbé wá láti Ìbàdàn wá síbẹ̀, wọ́n gbà á. Tó bá pẹ́ lẹ́tọ̀ọ́ láti gbé wá láti Èkó wá sí ilé ẹjọ́ ńlọrin, wọ́n gbà á. Kódà kéèyàn wá láti Sókótó, kó wá láti Kàfàǹchà, kó wá láti ilẹ̀ Ìgbò, kó wá láti Onitsha, kó wá láti Òkéné, gbogbo ibikíbi tó bá ti wá file case nílọrin, àwọn gbà lọ́wọ́ ẹ̀. Tó bá jẹ́ pé ó ti bá òfin mu, òfin fàyè rẹ̀ kalẹ̀, àwọn ò lè lé wọn padà. So ní tẹ́mi kàn nígbàgbọ́ ni wípé Ìlọrin ò kí ń dájọ́ èké, Ìlọrin ò kí ń dájọ́ figbá kan bọ̀ kan nínú. Bó ti ṣe rí gẹ́lẹ́ kọ̀ wá mí nípẹ́ni tó gbẹ́jọ́ wá gan lè win. Tí ẹjọ́ rẹ̀ ò bá fẹsẹ̀ múlẹ̀, tó bá gbé lọ lọrin, wàá lose. Bẹ́ẹ̀ mi ṣe wò ó ni o, torí pé àwọn ò ní figbá kankan bọ̀ kan nú. Bẹ́jọ́ rẹ̀ bá stand gidi, tó wà lórí òtítọ́, tó wà lórí òdodo, tó dẹ̀ ní gbogbo ẹ̀rí lọ́wọ́ lóríṣiríṣi tó lè fi back up òtítọ́ rẹ àtòdodo rẹ, wàá win lọ́dọ̀ wọn. Béèyàn lówó jù bẹ́ẹ̀ lọ, kò lè win ẹ. Kéèyàn lọ́lá jù bẹ́ẹ̀ lọ, kò lè borí rẹ ń bẹ̀, torí pé àwọn ò ní wo ọlá dájọ́, àwọn ò ní wo owó dájọ́, àwọn ò ní wo ipò kí wọ́n fi dájọ́, àwọn ò sì ní wò pé èèyàn jọmọ ìlú kí wọ́n fi dájọ́. Ẹ wo ti àfa àtọ́pá yẹn ń sin àfa Brahman, ẹ rí wípé ọmọ ìlú Ìlọrin ni ìlò ń gangan, ọmọ ìlú Ìlọrin lẹni tó pa. Ẹni tó wá pa ọjọ́ ọmọ ìlú Ìlọrin o, kọjọ́ ọmọ ìlú Ìlọrin, ó ti pààyàn, ó ti pààyàn. Wọ́n ló sì ti gbà pòun lòún pa, wọ́n ló ti gbà wípé òun gangan lòún fọwọ́ ara òun pa. Sọ ẹ́ dẹ̀ rí pé ìdájọ́ tí wọ́n ń ṣe lórí rẹ̀, àwọn òwò pọ́mọ ìlú Ìlọrin ni, wọn ò wò pé kèsì ọmọ ìlú Ìlọrin, ẹ̀ṣẹ̀ tọ́ṣẹ̀ gangan ni làwọn ń dájọ́ lé lórí. Ẹ dẹ̀ rí wípé wọn ò fi gbá kankan bọ̀ kánú ni mo fi sọ pé kẹ́ ẹ subscribe sí channel yìí, kẹ́ ẹ tẹ̀lé channel yìí. Tí fídíò bá ti ń jáde, ẹ̀ ní máa wá, yọ́ máa wá síbi notification yín. Ọwọ́ kan lẹ́mọ̀rí gba fídíò tá a bá ṣe, kò ní jẹ́ pé yọ́ máa rújú. Ìyẹn ní àkíyèsí tí mo ní kí n pe alájà wa Kaola sí. Eléyìí, Ọlọ́run ti ń yọ yín bẹ̀, bọ́lọ́run ti yọ yín bẹ̀ tán ni. Ẹ sọ ọmọ níwọ̀n lórí eléyìí, ẹ má tún kí ẹjọ́ mi bọ̀ mọ́. Èmi ò rò pé yẹ kẹ́ ẹ gbà lọ́rin mọ̀ràn pé kàn máa láwọn kankan ọgbẹ́jọ́ wá. Bóyá ẹ̀yin tí wọ́n ń retí pé àwọn ẹlòmíì tún lè gbé yín wá bẹ̀ ni. So kò yẹ kẹ́ ẹ mú ọ̀rọ̀ lọ bẹ̀ yẹn ni mo ní kẹ́ ẹ ṣàkíyèsí, torí pé tó ń rúgbó bọ̀ nìyẹn, ó ń rúgbó bọ̀ nìyẹn. Mùsùlùmí òdodo dẹ̀ lèmi. So kó tó di pé yóò di nǹkan ńláńlá, kó tó di pé ẹ wo, kó tó di pé yóò di nǹkan rẹ̀bẹ̀tẹ̀, ẹ wo ọ̀nà tí wọ́n gbà mú yín ní court. Kò sẹ́ni tí ó lè ṣi ọ̀rọ̀ sọ, kò sẹ́ni táhọ́n ò lè gbé. So èmi ò sọ ní sọ wípé èmi mọ ọ̀rọ̀ sọ, mi dẹ̀ sọ ń sọ wípé mi ò lè ṣe mistake, mi dẹ̀ sọ ń sọ wípé gbogbo ohun tí mò ń sọ látòkè délẹ̀ ń lọ right, mi dẹ̀ sọ ní sọ wípé mò ń tàbùkù yín, mi sọ ní sọ wípé mò ń fi yín ṣe yẹn, torí pé nǹkan ti ṣẹlẹ̀ sí yín. Wọ́n ní tẹni tó dé ńlá rí, tẹni tí ń bọ̀ a ò mọ̀, a ò mọ̀ tẹni tí ń bọ̀, kọ́ ló má jẹ́ ká burú kó ṣẹlẹ̀ sí wa. So ẹni tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí, tẹnìkan bá fi ń ṣe yẹ̀yẹ́ ẹnìyàn, làákàyè kù díẹ̀ káàtó ni, torí pé ntọ́ ṣẹlẹ̀ sẹ́niyẹn tóun rẹ́rìn, ìlọ́po mẹ́wàá rẹ̀ lè padà wá ṣẹlẹ̀ sóhun. Ẹni tí ò tí ì kú kò lè mọrú ikú tí ó pa òun. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tá a bá ríbi tí èèyàn bá ti fẹ́ tún ṣègbésẹ̀ míì tó dàbí ẹni pé ó tún lè fa àkóbá, ẹ wò ọ̀nà tí ń gbà mú wọn court. Bóyá wọ́n ti ṣe fídíò yẹn tipẹ́tipẹ́, more than 10 years, 15 years sísìn tí wọ́n ti ṣe fídíò yẹn jáde. Fídíò yẹn ni wọ́n á play fún wọn sí yìí wípé tí wọ́n ti sọ̀rọ̀ ń pa adájọ́, tí wọ́n ti sọ̀rọ̀ ń pa àwọn agbẹjọ́rò, tí wọ́n ti sọ̀rọ̀ ń pa àwọn dókítà, tí wọ́n ti sọ̀rọ̀ ń pa àwọn ọlọ́pàá ní àbí nǹkan kan, tí wọ́n wá gbà tó dórí adájọ́, tó dórí àwọn agbẹjọ́rò, tó wá di wípé iná làwọn èèyàn wọ̀. Ẹ wo fídíò tí wọ́n play fún wọn, ẹ wá wo orúyà tó tibẹ̀ jáde.
Tí mo fi ń pàkíyèsí wọn wípé kí wọ́n sọ̀rọ̀ lórí èyí tó ṣẹlẹ̀ lásán sọ. Bí wọ́n dẹ̀ ṣe túbá yẹn tí wọ́n tọrọ àforíjì, wọ́n rí i ṣe. Ṣùgbọ́n ìta tó mẹ́nu lọ yẹn wípé kí wọ́n ṣàkíyèsí àwọn ìlú Ìlọrin o, kàn mọ́ aláwọ̀ ẹnìkan kan kọ́ máa gbé ẹjọ́ tọ̀hún eléyìí wá. Ọba Ìlọrin ò lè stop ẹjọ́ pọ́nmọ́ wá sílùú Ìlọrin, kóòtù wọn lọ file case sí. So tí wọn báyìí ti mọ̀ pé tóun rí ọ̀nà tó tọ̀nà tó yẹ ni, kí lọ́kàn láti máa advice ẹjọ́ kóòtù pé ọ̀kan ni wọ́n gbọ́, ọ̀kan ni kí wọ́n mọ́ gbà. So àárín yẹn mo fẹ́ ká pa àkíyèsí ara, mò ń padà bọ̀ wá ká tún tẹ̀síwájú. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń dúpẹ́ lọ́wọ́ gbogbo wa, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ subscribe sórí channel mi. Àwọn tá a ti subscribe lẹ́rìí kò ti ṣàlàyé fún wa pé ká wò sàlẹ̀ fídíò yìí, ká tẹ subscribe, subscribe, ká tẹ aago tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ká tẹ aago tó wà lókè pátápátá. Ìyẹn nípa ti darapọ̀ pátápátá máa lè ṣe bí bá BCM TV nìyẹn. A dẹ̀ ti tẹ notification ní kété táwọn fúnra bá ti ń jáde, ẹ̀yin ní ó jẹ́ àkọ́kọ́ tí ó kọ́kọ́ máa rí àwọn fídíòs wa. Ẹ lè comment, ẹ lè share, ẹ máa bá wa repost. Àwa bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba ni. Àwọn fídíò tá a bá ń ṣe jáde, ẹ máa ràn wá lọ́wọ́. Jíjẹ mímu yín kò ní nira. Gbogbo ń tọ́jú ohun rere tó ti dá ní ọ̀rọ̀ yẹn, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ ká. Àwọn tó wá kù díẹ̀ káàtó, Ọlọ́run ṣàtúnṣe tọ́tọ́, àtúnṣe tó yẹ láìpẹ́ láì jìnnà lórí rẹ̀. Ní gbogbo ọgbọ́n ìgbẹ́ tẹ́ bàbá subscribe, jíjẹ mímu yín kò ní nira. Ẹ ṣe bíntín báyìí, owó ńláńlá ìlọ́lọ́wọ́ mọ̀ fi ṣe fún gbogbo wa nílẹ̀ ní lókè òkun. Àwa tá a wà ń lé àrò rere ṣe sílé, àwa tá a wà lókè òkun, àwa gbé ohun rere ṣe nílẹ̀ bàbá wa. Níbi tá à ń gbé náà kò ní bàjẹ́ mọ́ wa, ilé ò ní gbóná mọ́ wa. Àwọn bàbá wa lọ́ba lọ́ba gbóná, àpèrè ò ní gbóná mọ́ wọn, àga àwọn bàbá wọn ò ní gbóná mọ́ wọn, di ìlú ò ní dàrú. Gbogbo àwọn tá a jẹ́ mùsùlùmí, gbogbo àwọn tá a jẹ́ Kìrìsìtẹ́nì, gbogbo àwọn tá a jẹ́ oníṣẹ̀ṣe, ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Ẹ rí i pé kó lè da lèmi ń bá wa, kó lè da ni mò ń bá wa. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe sọ fún yín, Alhaji Akeugba Gold, wọn ọ̀bẹ̀ mi ń ṣe kankan. Ìlú Ìlọrin, wọn ọ̀bẹ̀ bàbá wa ọlọ́lá wa Ṣéwù ìlú Ìlọrin, Ṣéwù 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 aláwọ̀ yásìmí kàmínà náà tí wọn ọ̀bẹ̀ mi ń ṣe. So Alhaji Kala náà ọ̀bẹ̀ mi ṣe nìkan kan ọ̀bẹ̀ mi ń ṣe, but iṣẹ́ tọ́lọ́run rẹ̀ mi ìlè mi ń ṣe. Èmi ò tún fẹ́ wàhálà mi fún Alhaja Kaola mọ́, ìfẹ́ wàhálà mi fún mi fi pàkíyèsí wọn sí ọ̀rọ̀ yẹn. Ìgbà wọn ti bẹ̀bẹ̀, tí a ti tọrọ àforíjì, wọn ti fọmọlúàbí hàn, wọ́n ti fọmọlúàbí òtún gbọ́dọ̀ da jù bẹ́ẹ̀ lọ mọ́. Kéèyàn ṣẹ̀, kéèyàn sì gbà pé èèyàn ṣẹ̀, wọ́n sọ fún yàn, tàbí kí wọ́n fi ẹ̀ṣẹ̀ téèyàn ṣẹ̀ kí wọ́n fi mú yàn, kéèyàn sì rí i pé téèyàn sì òótọ́ ni. Ẹ rí i pé ẹlòmíì ò tún mọ jayàn, ẹlòmíì ò tún mọ jayàn ni, yóò tún mọ wí àwíjàre, ẹlòmíì ò mọ wá àwíjàre ni o. Ẹ wo ọ̀kan tó ṣẹlẹ̀ ńlọrin, tẹ́nìkan ti sọ̀rọ̀ tipẹ́tipẹ́, àfààní ńlá kan lù lọrin ni, mufti ìlú Ìlọrin. Ẹ rí i wípé kó tó di pé owó dé, kó tó di pé ọlá dé kẹ̀kẹ́, ọlá ti dé ńgbà yẹn náà, bọ̀tọ̀ láyìn ò tí ì kẹjú. Ipò ti wà ńgbà yẹn náà, ipò yẹn ò tí ì tóbi gbàgbà, ipò yẹn ò tí ì ga. Bẹ́ẹ̀ ni ẹ dẹ̀ rí i pé òkìkí wà ńgbà yẹn náà, but ó níbi tí òkìkí yẹn mọ. Ẹ wà nìyẹn. Ẹ dẹ̀ rí i wípé ìlú mọ̀ọ́ká bàbá ńgbà yẹn, bọ̀ ó níbi tí wọ́n tún mọ bàbá dé. Nígbà tọ́lá wá dé kẹ̀kẹ́, tí lọ síwájú dé, tí bàbá di gbogbo àgbáyé mọ̀ ká, tí ọ̀rọ̀ bàbá ti di pé tí wọ́n bá wúkọ́, gbogbo àgbáyé ní mọ̀ pé wọ́n wúkọ́, ni wọ́n á gbé fídíò kan jáde níbi tí bàbá ti sọ wípé ẹ bí ẹ bá fẹ́ sóògùn owó, ojú màálù bí wọ́n 16 wọ́n pè ní ewé bòtú jẹ àtàrí gbogbo ẹ̀, wọ́n sọ gbogbo ẹ̀ ń bẹ̀. Ẹ wá wo fídíò yẹn, wọdún tí wọ́n ti ṣe ìní wọn fi tákù bàbá yìí. Ọlọ́run kan wọn sọ bàbá, ọ̀rọ̀ àwọn èèyàn lágbára o. Kọ̀dẹ̀ sẹ́ni tọ́ bọ́ bẹ́ẹ̀, kò sí ẹnìkankan tó lè bọ́ bọ́ bẹ́ẹ̀, including èmi tí mò ń sọ̀rọ̀ yìí gan, pé èèyàn wà á sọ̀rọ̀ látòkè délẹ̀, wọn à ní rí kankan fàyọ kí wọ́n fi tákù èèyàn, irọ́ lèèyàn pa, kò sí olúwa rẹ̀. Èyí tí wàá sọ tí ó gbé wa dọ́gbẹ́ ẹ̀wọ̀n, èyí tí a sọ tí ó gbẹ̀mí lọ́rùn wa, èyí tá a sọ tí ó sọ wa dà láàbò ara, èyí tá a sọ tí wọ́n fi wọ́ wa tì láàrin ìlú, tí wọ́n gbé wa lọ, tí wọ́n tiẹ̀ ní rí wa mọ́, wọ́n pa ni wọn ò pa ni tí wọ́n ní rí mọ́. Ọlọ́run kó fi sọ rẹ̀, kó fi sọ gbogbo wa, kó dáàbò rẹ̀, kó fi bò wá. Àwọn tó wà nù páńpẹ́ ayé, àbẹ̀wò Ọlọ́run ọba ni, Ọlọ́run kó bá wa ṣí wọn kalẹ̀. Àwọn tó wà lọ hospital, Ọlọ́run bá kó bá fún wọn ní ìwòsàn. Ẹ gbọ́dọ̀ má jẹ́ ká rógun accident, pàápàá jùlọ ìpè mọ́ ṣàdúrà lórí ogun. Ọlọ́run má jẹ́ ká rógun ńlẹ̀ Yorùbá fa. Ọlọ́run ọba kó fi sọ rẹ̀, kó fi sọ wa, kó fàbò rẹ̀, kó fi bò wá o. Àwọn bàbá wa tó jẹ́ orí adé, kọ́lọ́run bá kó mọ bá gbọ́ ọmọ bá wa gbọ́ ọwọ́ wọn ṣiṣẹ́ iṣẹ́ ìyanu. Gbogbo àwọn tó jẹ́ gómìnà wa, gba president wa, kọ́lọ́run kó mọ bá wa gbọ́ ọwọ́ wọn ṣiṣẹ́ ìyanu. Ẹ wò àárín yẹn. So kò sẹ́nì kankan tó lè dúró dúró wípé òun ò lè sísọ, kò sẹ́ni tó lè dúró dúró pé òun ò lè ṣiṣẹ́. Làwọn yẹn fi máa ń kọrin wípé Ọlọ́run mọ̀ọ́mọ̀ jẹ́ ń sì wí, àníṣe Ọlọ́run mọ̀ọ́mọ̀ jẹ́ ń sì sọ, Ọlọ́run mọ̀ọ́mọ̀ jẹ́ ń sì wí sẹ́, Ọlọ́run mọ̀ọ́mọ̀ jẹ́ ń sì sọ.
Ọlọ́run mọ̀ọ́mọ̀ jẹ́ ń sì wá wù ní sójú àwọn àjùnilọ. Àlọ́sẹ́ Ọlọ́run mọ̀ọ́mọ̀ jẹ́ ń sì wí, Ọlọ́run mọ̀ọ́mọ̀ jẹ́ ń sì sọ, Ọlọ́run mọ̀ọ́mọ̀ jẹ́ ń sì wá wù ní sójú àwọn àjùnilọ. Àdúrà ńláńlá nífa, àdúrà ńláńlá. Tẹ́ ẹ bá ń gbọ́ tí wọ́n ń kọrin yẹn, kí ẹ náà bá wọn kọ́ o. Tẹ́ bá tí àwọn Haúsá àbókí bá dé, àwọn tí ń tọrọ bára pé àkóbá àdábá, Ọlọ́run mọ̀ jẹ́ àrí, àkóbá àdábá, Ọlọ́run mọ̀ jẹ́ àrí, àkóbá àdábá, Ọlọ́run mọ̀ jẹ́ àrí, ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀, Ọlọ́run mọ̀ jẹ́ òdi tiwa, ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀, Ọlọ́run má jẹ́ òdi tiwa, ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀, ọ̀ràn ọlọ́ràn, Ọlọ́run má jẹ́ òdi tiwa. Iye tó o bá ní fi ṣe sàrà, iye tó o bá ní fi ṣe sàrà. Bọ́ọ̀ bá sì ní nǹkan kan tó lè fi ṣe sàrà, jẹ́ kọ́rọ̀ ẹnu rẹ̀ ọ́ dáa. Ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀, Ọlọ́run kò fi sọ rẹ̀, kò fi sọ wá o, kọ́ dáàbò rẹ̀ bò wá. Kò sẹ́nì kankan tọ́gbọ́n ń bẹ̀, kò sí ẹnì kankan tó ń sọ̀rọ̀ jáde láyé. Òfin ṣe fídíò jáde ni, òfin ṣe ọ́díò jáde ni, ọ̀ ń sọ ni, òfin ṣe kankan jáde ni. Kò sẹ́ni tọ́gbọ́n ń bẹ̀ tí wọ́n bá fẹ́ fi ọ̀rọ̀ téèyàn sọ dèèyàn, tí wọ́n fi dèèyàn bí okùn, tẹ́niyàn ò sì ní rírà ẹ̀tú, tí ò ní rírà ẹ̀tú rárá. Lèmi fi bẹ̀rù ayé. So mo pàkíyèsí Alájà Kaola, mo pàkíyèsí wọn sí ni pé ọ̀rọ̀ yẹn kí wọ́n má jẹ́ kó jù bẹ́ẹ̀ yẹn lọ, kí wọ́n mọ irú ìmọ̀ràn tí wọ́n máa gbà wọ́n o, kí wọ́n sì mọ irú ọ̀rọ̀ tí wọ́n máa dá sí, kí wọ́n mọ irú ìmọ̀ràn tí wọ́n máa gba kóòtù ìlú Ìlọrin lápapọ̀ yìí pé kí wọ́n má sọ ìlú Ìlọrin di ìlú tí àwọn olórí burúkú ọmọ wa máa gbẹ́jọ́. Anybody ló lè gbẹ́jọ́ wá. Ǹgbọ́n bá gbẹ́jọ́ dé kóòtù lọ́mọ tó wọ́n ń lọrin, tó bá gbẹ́jọ́ rere wá, ó bára ẹ̀ ń bẹ́ẹ̀. Tó bá sì gbẹ́jọ́ burúkú wá tó fẹ́ yàn jẹ ni, wàá tún bára ẹ̀ ń bẹ́ẹ̀ at the same time. Kò nídìí kéèyàn ọkọ yàn, kò nídìí kéèyàn advice èèyàn, kò nídìí kéèyàn bún yàn mọ́ràn. Kọ́dẹ̀ yìí tó dáa jù tí ó tún mógò Ìlọrin dìde, tí ó mú star Ìlọrin dìde, òun gangan ni pẹ́ni tó gba ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, ẹni tó jókòó lórí ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, ẹni tí ń yan èèyàn jẹ tàbí ń yan odidi àwọn èèyàn tó pọ̀ jẹ, tàbọ̀ gbẹ̀tọ́ ọgbà ẹ̀tọ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ọwọ́ bìlíf pé òun lè rí wọn èèyàn jẹ tán yẹn, wá gbẹ́jọ́ wá sí Ìlọrin. Yáà, ẹ jẹ́ kí ẹni bí ọ wá ìgbà ẹni Alájà ká ló tún wá yin Ìlọrin pé kọ́dẹ̀ tí ó bá gbẹ́jọ́ lọ Ìlọrin kó máa gbé lọ. Ṣùgbọ́n pé kí wọ́n má gbẹ́jọ́ ńlọrin mẹ́rin tó bá gbé wá, eléyìí gbé wá, tó ń gbé wá, kò rọrùn, kò rọrùn anybody. Ẹgẹ́ bá pọ́ bá ti bá òfin mu pé tí yẹn bá lẹ́jọ́ ń bàdàn, ó lè gbé wá sí Ìlọrin, Ìlọrin ó gbà wọlé, Ìlọrin máa gbà wọlé. Kì í pọ̀ kó dùn sí báyìí lọ́bẹ̀ ògì á tún máa padà wá. Mo fi ní ká subscribe, ká má gbàgbé o. Ẹ jẹ́ ká subscribe sí channel yìí, ẹ jẹ́ ká subscribe. Àwa tá a bá máa bá ṣe ń subscribe tó láwọn yẹn máa ń pè mí, àmọ́ bá ṣe ń subscribe o, ọ̀fẹ́ subscribe o, àmọ́ ìgbà tẹ́ ẹ ní pọ̀fẹ́ lọ́ba dé wòye gbowó ń bẹ̀ o. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ n ṣàlàyé fún wa fíìmù táwọn wòye gangan. Ẹ jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún. A rí tí wọ́n kọ SUBSCRIBE, subscribe. Ẹ fi ká tẹ̀ lórí, yóò paradà, yóò wá di SUBSCRIBE, yóò wá di D, yóò gbé D sẹ́yìn. Lẹ́gbẹ̀ẹ́ D ni ẹ tún wá rí aago kan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Aago yẹn ò nírù. Ẹ wá fọwọ́ tẹ aago yẹn, aago yẹn wá yí padà, yóò da aago oríṣi mẹ́ta, yóò wá tò wá látòkè wá sísàlẹ̀. Èyí tó wà lókè rẹ̀ pátápátá tí wọ́n kunú rẹ̀ ní dúdú tàbí funfun níbi fóònù mẹ́ẹ̀, wọ́n kọ ALL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ALL wọ́n kọ sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, oníkẹ́ tó fi ka tẹ̀. Ìyẹn ní pẹ́ ti gba notification yẹn. Ní kété táwọn fídíò wa bá ti ń jáde, yóò mọ̀ wá síbi notification yìí straight ni. Lábẹ́ fídíò yìí gangan, ẹ torí tí wọ́n kọ JOIN, join membership nìyẹn. Àwọn fídíò kan wà téèyàn bá join membership, ẹ̀ lè rí wọn wò. Àwọn fídíò yìí dẹ̀ ní àlùbáríkà, wọ́n ní àǹfààní. Tẹ́nìkan bá wò, ẹ̀ tó máa pín, pàápàá jùlọ àwọn tí bá ń gẹrun, tí ń gẹrí, tí ń tún clipper ṣe, tí ń lo ẹ́ńjìnì oníná tẹ́ fi ń pọ́n clipper, tí ń lo òkúta ọlọ́tẹ́ fi ń pọ́n clipper. Ẹ lọ subscribe sí channel yìí. Tẹ́ bá láwọn ọmọ tí ń ṣe ẹni kí wọ́n subscribe sí i. Tẹ́ bá láwọn èèyàn tí ń ṣe ẹni kí wọ́n subscribe, bá jẹ́ pé ẹ̀yin náà bá bàbá nìyí àbẹ́ ń bá wọn tún iṣẹ́ gẹrungẹrun ṣe, ẹ subscribe, ẹ join membership. Ẹ rí i pé gbádùn fídíò, ẹ tún máa pè àwọn mìíràn kó tún máa subscribe ní membership. So ọ̀kan tó wà lábẹ́ rẹ̀, lábẹ́ fídíò, ẹ rí i tẹ́ kọ THANKS, super thanks nìyẹn. Ẹ fi ká tẹ òun náà. Níbi tí wọ́n kọ save, like, dislike, promote, remix ní ńlá yẹn ni ẹ bá pàdé ńbẹ̀. Ẹ fi ká tẹ̀, yóò gbé lọ sí next page. Ẹ follow rẹ̀. Tó bá ti kọ successful, ẹ ń darapọ̀ mọ́ iléeṣẹ́ nìyẹn. Àwọn fídíò míì náà tún wá máa ń jáde, tẹ́ máa ń gbé premiere jáde. Ẹ rí thumbnail wọn, àwòrán wọn tó pé fídíò lélẹ́yìí, tẹ́lẹ̀ click sórí rẹ̀.
Ẹ wá rí tí wọ́n kọ time sí lórí, time tí ó jáde. Ẹ rí tí wọ́n kọ "notify me" sórí rẹ̀. Ẹ rí tí wọ́n ya aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́ "notify me" yẹn. Aago yẹn lẹ́wàá fọwọ́ tẹ̀ lórí. Tẹ́ bá ti fọwọ́ tẹ̀, gba notification yẹn. Ní kété tí fídíò yẹn bá ti ń jáde, gbogbo tẹ́ bá ń ṣe lórí fóònù yín, kódà bẹ́ẹ̀ bá tan fóònù ìmílẹ̀, tẹ́ bá ti tan fóònù, notification wà kó ti jáde, ẹ kàn wò ó ni. So àlàáfíà ń ṣàlàyé lójoojúmọ́ fún wa, torí pé àlàyé mi, àwọn èèyàn ń sọ pé kò tó. Wọ́n ní ìmọ̀ ṣàlàyé délẹ̀ dáadáa ìlọ́fà táwọn èèyàn fi máa subscribe. Wọ́n ní ìmọ̀ ṣàlàyé dáadáa ni wọ́n ní làwọn èèyàn fi join membership. Wọ́n ní làwọn èèyàn fi máa tẹ super thanks, ìní wọn fi máa tẹ Primera Go. Iná ló dẹ̀ ń bẹ́mi náà kẹ̀wọ́n sọ̀rọ̀ gbogbo gbà. Àkọ́kọ́ ni pé mò ń dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀ ń wo àwọn fọ́nrán tí mò ń ṣe jáde. Àkọ́kọ́ nìyẹn o. Mò ń dúpẹ́ lọ́wọ́ yín pé lè yín ọ̀nà yín kò ní bàjẹ́. Àwọn fídíò tí mò ń ṣe jáde, tí n bá ti gbé jáde sórí igbá ilẹ̀ ẹ̀ tí ẹ ti ń retí ẹ̀ ni lẹ́ ń wò wìtìwìtì, lẹ́ ń pè wá, lẹ́ ń gbà wá mọ̀ràn, lẹ́ ń comment. Ilé ayé yín, ọ̀nà yín kò ní bàjẹ́, jíjẹ mímu yín kò ní nira, ọ̀nà tẹ́ ń gbà rówó ọ̀dàrọ̀ ní ọmọ bá wa. Àwọn ìjọba yìí ti sọ̀lúdì nǹkan o, kọ́lọ̀ ń jẹ́ kí ìlú ó tún túbà kó tùsẹ̀ jù báyìí lọ. Ọ̀rọ̀ wo ò ní bàjẹ́, a tún padà bọ̀ wá, àní sọ tán.